Sẹ́ òkúta tí a jù sọ́jà ó lè bára lẹ́ni, torí à ń gbẹ́ kòtò ọ̀tá ẹni ni wọ́n ní ara lẹ́ni lè padà ṣe bẹ́ẹ̀.
Kádírì, oníyàwó rẹ̀ kú toyúntoyún.
Bàbá, ìyàwó mi kú o. Ìyàwó mi kú, bàbá. Ikọ̀ tẹ̀lé sọ fún mi kọ́ lélẹ̀.
Gbogbo wa la mọ̀ pé ọ̀ka ìjọka bó wàá lọ kà sí dénú ọ̀ka nígbà tó jẹ́ pẹ́ran tó jọka lọ́lọ́ka jẹ. Àwọn bàbá mi ọ̀sà sí ti rí. Ọbàtálá, Ọbàtá àṣà, ọba takuntakun lóde ìrànjẹ́ mi àti wọn sọ báyìí. Dúdú níjọba nílẹ̀ ẹ̀mọ́ dúdú, rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ ẹ̀mọ́ rẹ̀rẹ̀, kò dúdú kò funfun níjọba nílẹ̀ ẹ̀mọ́ kẹfun. Oníkankun ti kankun, oníkiri ayé ẹ̀yọ kéré, oníkankun ti kankun, oníkiri ayé ẹ̀yọ kéré. Ẹ̀yin tó láyé o, mo fẹ́ rí tó ṣẹlẹ̀ gangan.
Mi mọ̀, mo kàn kán gíláàsì nísìnyí ló kọ̀ dẹ̀ roll down fún alára ẹ̀. Ilẹ̀kùn, ilẹ̀kùn. Ah! Ah! Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Ah! Get up! Ah! Babe! Kí ló ṣe?
Mo wí bẹ́ẹ̀ náà. Kí ló dé tó fẹ́ máa pe fanirọ́? Mo ní bí ọba lọ́wọ́ ayé nú omi ò gbọ́dọ̀ kóró lẹ́nu. Bó lọ́gbẹ̀rì ó ṣe wọ gbódù láì ṣe pa àtẹ̀fá. Àfọ́fà rẹ ló pàyàwó rẹ o. Kódà àfọ́fà rẹ níjọ́ mọ́ bábìkú láti yèjọ́ yìí.
Bàbá, ẹ stop ẹ jàre. Ẹ wo bàbá, èmi ò fọwọ́ fa anything. Mi ì mọ̀ kankan pa nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe possible fún mi kí n máa affect ìyàwó mi débi pé?
Bóò ni ò ṣe possible? Bóò ni ò lè ṣeé ṣe? Wọ́n ní bọ́ọ̀ bá láyà ó sòótọ́, bọ́ọ̀ bá rántí ikú gáà ó sòdodo. Òrìṣà rírì alẹ́mọ̀ ẹrẹ bí eégún àtó alẹ́ tóyìnbó òní alẹ́ bọ̀ lẹ́yìn Jagunlabi ti láwọ́ra wájú àwàlà wúlò òrìṣà tí fojú òkè yìí lẹ̀. Wo oníbọ̀ fínra o, torí ibi tán ti tọrọ ọmọ tó ọ̀sẹ̀ náà ti fi ọ́ gégùn lójú òrìṣà wọn mọ̀ dọ̀ láàmú.
Bàbá, irọ́ ni, òrìṣà kankan ò dà mí láàmú. Bóyá kẹ́ tún nǹkan tẹ́ ẹ̀ ń wò yìí wò. Ẹ jọ̀ọ́, ọmọ òlèmí àti ẹjọ́ ní issue. Ó possible kí n lọ ṣe nǹkan kan tó máa affect life mi àbí tó máa affect ọmọ àbí ìyàwó? Bí akẹ́ tún kí ní ìwò bí a kò fún yín ní nǹkan mi, because gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ èmi ò rò pé ó real.
Kì í ṣe gbogbo ìgbà ni pé ẹni ayé bá ń ṣe máa ń mọ̀ pàyé ń ṣeun. Bálágbádá bá sì ń bòdò lọ rè, bí bá ń náwó òkè pé kára ayé ọyọ̀ òun, ayé ó rò pé ìyẹn ni títí tómi ò fi mọ̀ tán. Bó bá fẹ́ bọ́nú àjálù tó wà yìí, torí bó bá fẹ́ gba obìnrin pípípí náà mọ̀ kó bí iná àbẹ́là, àfikún lọ ronú sí i.
Ìṣẹ̀dá ni Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa, ẹ fi ìyìn fún un láti ọ̀run wá. Ẹ fi ìyìn fún un ní ibi gíga, ẹ fi ìyìn fún gbogbo ẹ̀yin áńgẹ́lì rẹ̀. Ẹ fi ìyìn fún gbogbo ẹ̀yin ọmọ ogun rẹ̀.
Ó ti tóṣù 2 báyìí tẹ́mi Ọlọ́run ti kọ sí wa pé ká mú ọmọkùnrin wọnú ilé wa.
Ẹ fi ìyìn fún un.
Ọlọ́run, ṣé gbogbo owó tàwa ní pátá, ṣé ọmọ ọlọ́mọ la máa fi tọ́jú wọn?
Mọ́mì, mọ́mì, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? O ti lost now. O ti ń sọ èrò tó wà lọ́kàn ẹ, o ti ń sọ sí ìta, o ti gbàgbéra, o dẹ̀ ń sọ̀rọ̀ síta. My dear, kí ló ṣẹlẹ̀? O ti ń kó nǹkan tó pọ̀ jù sáyà o. Ah, fún ẹ̀mí Ọlọ́run láyè láti ṣiṣẹ́, láti ṣiṣẹ́ àrà nínú ayé wa.
Daddy, ìrètí pípẹ́ máa ń ṣọkàn láàárẹ̀.
Yes. Stop that. Kò yẹ kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa jáde lẹ́nu ọmọ Ọlọ́run. Àwọn ìjọ Ọlọ́run wọ́n ń wojú mi gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn àwọn. Wọ́n ń wojú mọ́mì gẹ́gẹ́ bí ìyàwó olùṣọ́ àgùntàn àwọn. Kán wá gbọ́ wípé àwa yẹn náà la wá ń ṣe ìpayín keke nítorí ọ̀rọ̀ kan àbí méjì. Ẹ̀rù máa máa bà wọ́n. Ó lè mú kí ẹlòmíì sọ ìgbàgbọ́ tó ní nínú Ọlọ́run nù. My dear, ẹ jẹ́ ká fi ohun gbogbo fún Ọlọ́run. Ṣé ti gbọ́?
Daddy, kí ni ká wá ṣe gan-an báyìí?
Ẹ ṣe bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìlànà kan ti wà nílẹ̀ láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ wípé kí a gba ọmọ kan sínú ilé kí ó máa bá wa ṣeré. Well, èmi náà ti ro lọ́tùn lósì. Mo dẹ̀ ti rí ẹni tí a lè bá sọ̀rọ̀ tí kò ní ìdí pé à ń pariwo síta rárá rárá. Driver mi ló jẹ́ kí n mọ̀ pé Mr. Adé, gateman, ó bí ọmọ tó pọ̀. Ó lọ́mọ wọn tó 15. Ó ní wípé àwọn ọmọ yẹn kú díẹ̀ díẹ̀ díẹ̀, ó ti kú bí i 8 or 9 lọ́wọ́ ẹ̀. Ẹni tó ní ọmọ 8 or 9, tá a bá sọ fún gan pé kó fún wa ní márùn-ún nínú àwọn ọmọ ẹ̀ ká má bá tọ̀, inú ẹ̀ máa dùn. Ṣó ti yé? So òun ni mo rò pé màá bá sọ̀rọ̀ kó mú kan wá náà àwọn ọmọ ẹ̀ yẹn á fún wa. Ẹni fọkànbalẹ̀ ṣẹ́ gbọ́.
Daddy, it is for me.
No, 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 no. Don't ever cry. Sleep, sleep. Mommy, let's sleep.
Children are a crown to the age, and parents are the pride of the
Adé, kí ló wá ṣe ń ta látàárọ̀?
Ah, mo wá ń ta nídìí géètì mo wa, èmi àtẹlẹ́dàá mi la jọ ń sọ̀rọ̀. Ah, torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọmọ tí mo bí pọ̀. Mo sì ti withdraw gbogbo wọn fún first born mi. Òun nìkan mo wá ń gbìyànjú àti tì pé à tó ń bá ti mọ̀ wọ́n yọ káwọn àbúrò rẹ̀ àti sanwó skul tiẹ̀ náà ó tún dùn. Ṣe lọ́rọ̀ tí yìnyín bẹ́yàn sọ ni torí tẹ bá tún ṣàlàyé fáwọn èèyàn nísinsìnyí, wọ́n sọ pé ojú orí ẹlẹ́dàá rẹ̀ tó. Àwọn èèyàn sì lájúlẹ̀ báyìí, wọ́n sì jẹ́ kó ṣàlàyé nǹkan tó fẹ́ ṣàlàyé tán. Wọ́n ti jẹ́ kó kó gbogbo gbèsè ayé rẹ̀ lé àwọn èèyàn lọ́wọ́ báyìí. Wọ́n á máa sọ pé ojú ẹlẹ́dàá rẹ̀ tó, ká ní pàànà ló ti wá. Ìdí tí n fi bọ́rọ̀ mi tí n fi sọ fún èèyàn, wọ́n sọ fún géètì. Géètì ò sì ti dá. Òun náà dákẹ́ bí olúndùn báyìí. Kọ́ lọ́la kan ṣàánú mi báyìí.
Ok. Daddy ní àwọn fẹ́ rí ẹ.
Ah! Ṣé n ti dáná báyìí? Ah, ẹ dákun, ẹ bá ṣé géètì pé bóyá mo ti ṣe dájú?
Ó ò ṣe nǹkan kan, ó yá máa bọ̀, wá jókòó.
Ẹ ra sà.
Báwo ni? Wọ́n kọ́ balẹ̀ o, ṣeun.
Daddy.
Pẹ̀lẹ́, bí mo ṣe ń bọ̀ yẹn, mò ń gbọ́ tí ò ń sọ̀rọ̀ àwọn ọmọ. Èló ni gbogbo wọn?
Ah, mo ti withdraw àwọn àbúrò. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò fẹ́ràn kí n máa sọ̀rọ̀ mi fẹ́yàn o. Torí èèyàn wọn ló boni lára jà sọ̀rọ̀. Àwọn èèyàn tán bá sì ń play tape èèyàn níta gbangba báyìí, pàápàá jùlọ àwọn tó súnmọ́ yín, ìdí tèmi fẹ́ rojọ́ mi fẹ́ yàn nù. Géètì mò ń sọ̀rọ̀ ara mi fún. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mọ̀ sàbí àmọ́. Kì í ṣe pé bóyá ojú lọ́kàn mi, Ọlọ́run kan ṣe mí lẹ́lẹ́dẹ̀ ni. Mò ń yé. Ah! Ẹ sà, mo sá ti withdraw àwọn ọmọ mi kó sùkú bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ìwà rówó àkọ́bí mi san. Torí òun ni mò ń gbìyànjú àti pé tóun bá tẹ̀ ti kàwé, tó bá ti mọ̀wé, tó bá ti mọ a bọ̀ kọ̀ dọ̀ dẹ̀. Because bẹ́ẹ̀ ṣe ń wo wọn, wọn kọ́ wọn ní ABC mọ́, ibẹ̀ wàhálà ti ṣẹlẹ̀ nínú school. Ká ní pọ́n kọ́ wọn ní ABC ni èmi náà mọ̀wé. Mo lè kọ́ àwọn ọmọ mi níwèé. Àbátúndé sùkú wọn bá ní system ti yàtọ̀. Lẹ́tà A san A, lẹ́tà B san bọ̀, lẹ́tà C san K, Letter D stand D, letter E stand E, letter F stand F, letter G stand G.
Ok, ẹ má worry, èló ni owó àwọn ọmọ yẹn jẹ́ lápapọ̀?
Ah, gbogbo wọn kọ́ mo fẹ́ sanwó, owó àkọ́bí mi nìkan ni. Ẹ̀yìn mo ti withdraw àwọn tó kù torí pé bẹ́ẹ̀ tí ń wò mí, èmi ò fẹ́ wàhálà fúnra mi.
Why? Ẹ no, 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 ẹ ní láti ṣe bẹ́ẹ̀ yẹn. Oníkálukú láti ní education tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Àwọn wọn pọ̀ mọ́ sábíà mọ̀. Ẹ̀yìn ọ̀dà ẹ̀yìn 285,000 ní owó gbogbo wọn bàtàmù.
Gbogbo wọn.
Àbẹ̀rẹ̀ ewu tí mo bá lé ayé ara mi dé.
Àní gbogbo àwọn ọmọ yín 285.
285,000. Gbogbo wọn bẹ́ẹ̀ ni, ọmọ mẹ́sàn-án mo bí.
Okay.
First born mi náà ni mo máa ro àwọn tó kù báyìí. Mo tiẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ kí n tó ṣàbíamọ, mo kì bóyá kíní wọn yàtọ̀ kí wọ́n ti sùn mẹ́nìkan ló báyìí pa ìyá kan ló sì lóbi gbogbo wọn kété pé bóyá mo yin.
Check ẹ̀, mo ti ṣe wọ́n yẹn.
Yeah!
Kí ló ṣẹlẹ̀?
Ah!
Kí ló dé?
Olóòní, olóòní, olóòní. Jẹ́ kí n jó ìjó ayọ̀. Ah! Oríire, ìdùnnú, ayọ̀ àti àlàáfíà yóò wọlé sórí aago yín. Orúkọ yín ni mò ń wò ìta.
Mr. Adé, Mr. Adé, Mr. Adé, ẹ máa ṣe ọpẹ́ sí Ọlọ́run. Ṣé o ti gbọ́? Àwọn kan ló máa dúpẹ́ fún.
Mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run, ọpẹ́ ni pé wọ́n lọ́lọ́run. Ah! Àmọ́ sà, mix up wà ń bẹ̀ o. 400,000 lẹ́sẹ̀ndì yìí.
Ẹ kò ṣe mix up.
This is more than my age.
Báwo?
400,000.
No, tẹ bá ti san owó àwọn ọmọ yẹn tán, ẹ fi change yẹn náà bá mi ra nǹkan fún wọn.
Ah!
Àti ẹ̀tún wá ro nǹkan kan, Mr. Adé. Èmi àti mọ́mí a ro àwọn nǹkan kan láti ṣe tí a rò wípé ìgbésẹ̀ yìí ó máa fẹ́ jẹ́ bí ìrànlọ́wọ́ láti inú ẹbí titi wa sí ẹbí titi yín.
Orí mi gbé, ọrùn mi gbà, mo ṣe tán.
Ẹ à ń wò pé bóyá tí ẹ bá lè mú kan wá nínú àwọn ọmọ yín kó kàn máa bá wa ṣeré ní ọ̀dọ̀ wa ń bí. Gbogbo ìwé tó máa kà láti ibi tó wà yìí títí tó fi máa jáde, tó fi máa lọ yunifásítì, tó fi máa ṣe tán, tó fi máa ríṣẹ́, ẹ fi gbogbo bùkátà yẹn sílẹ̀ fáwa. Mo lérò pé ìyẹn tún máa dín wàhálà tí yín náà kù díẹ̀.
Bíi pé kéèyàn fi kàgbà kan pé ẹ ti fún mi lówó kí n mú kan. Ah, sorry, tí mo fẹ́ sọ kọ́ ọ́n pé bóyá pé kí n sá mú kan wá nu àwọn ọmọ mi. Ah! Mo fi kan gbà kan lọ́wọ́ mi láàyè. Kúrè tuntun mọ́ gbà tilẹ̀ tẹ́lẹ̀.
Mr. Adé, Mr. Adé, ẹ ní sùúrù. Nǹkan tí a sọ yẹn, Ọlọ́run ló máa dúpẹ́ fún, kì í ṣe àwa.
Inú mi dùn jù.
No problem, o lè padà sẹ́nu iṣẹ́ ẹ̀ kó ètò ìrònú sí i.
Ẹ ah, ṣé kí n bọ́ mi wá pé kọ́ wá mọ̀ báyìí? Ah, kò sí tó lé ń bẹ̀. Nígbà pé ẹ tó ń nà mí lọ́rùn nínú owó tẹ fún mi nísìn, owó tiẹ̀ tún ti kú òun bẹ́ẹ̀ ni.
Òun nìyẹn.
Ṣé kí wá dówó tiẹ̀ padà fún yín ni?
No, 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 no. O ti understand nǹkan tí mo sọ.
Ah, ẹ ṣe kẹsà.
No, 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 kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Mo dúpẹ́ o.
Ẹ lọ máa dúpẹ́ fọlọ́run.
Mo dúpẹ́ sá. Ẹ wo, ẹ wo, tẹ́ bá tún fẹ́ sórí àṣepé fún mi, ẹ ṣe ìdí sọ́ni ìmọ̀ ẹ̀sọ́ orúkọ yín.
Padà sí gate.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò lè tó yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi. Mo dúpẹ́ o. Ah, mọ́mí, ẹ ṣé o.
Ó ń gbọ́.
Ah, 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 yóò ṣe.
Kí ló dé tó tún ṣojú báyìí? Ṣé o ti gbọ́ àti sọ máa mọ́ ọmọ wá síbí?
Ó ga ọ́. Gateman lásán lásán, ó bí ọmọ mẹ́sàn-án. Èmi ò máa rí nǹkan kan bí.
Mọ́mí, mọ́mí, má gbàgbé Matthew 15 verse 18. Ohunkóhun tí ó bá tẹnu wa jáde, a gbọ́dọ̀ ṣọ́ra, pàápàá gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ náà lọ́lọ́run ti bá wa yanjú tán. Jẹ́ kí gbàgbọ́ ẹ mú ẹ lára dá.
Ìṣẹ̀dá máyà mi lágọ̀.
It is well.
Gbàdúrà mi.
Ẹ mọ̀ sọ̀rọ̀ lórí oúnjẹ o.
Gbàdúrà mi.
Ẹ bá ti fẹ́ jẹ́ ìlọ́wọ́ ìyá yín ṣùgbọ́n.
Báàmì, apá ni mo fẹ́. Ẹnu ẹ sọ̀hún, ọmọ èké mọ̀ sọ̀ tó bá fẹ́.
Dákun, mọ́ jàgé mọ́mọ́ mi o. Ní tó bá ti fẹ́ ni kó o fún un. Ẹ dákun.
Apáta wa gé ńlá ńlá ìláwọ̀ àgbẹ̀ fọ́.
Fún un.
Kí n fún un.
Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ìtí ń bẹ́lẹ̀ ju kọ́mọ kan kọ́ sọ pé nǹkan kan tóbi jù fọ́mọ mi o.
Ó ti dà.
Nígbà bá sọ fún ọ pé nǹkan tó ń fẹ́ rè, ṣé kọ́ lọ lókèjì kọ́ lọ sọ nǹkan tó fẹ́ fún ọ bẹ́ẹ̀?
Mo ti gbọ́.
Torí àwọn ọmọ yìí mo fi ń ṣiṣẹ́ o, ẹlẹ́dàá àwọn ọmọ yìí ní sì ń pèsè fún ọ ní nǹkan tó bá fẹ́. Tó bá mọ tí ń bẹ́lẹ̀ ni, tí ń bá ro dídí ẹdìyẹ kọ̀ọ̀kan fáwọn ọmọ yìí, mo tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Tó bá ro dídí adìẹ kọ̀ọ̀kan fáwọn ọmọ, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Ẹ Tí ò ní béwu dé torí ń tó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí inú ilé yìí o.
Ìgbà mélòó ló fi happen? Kò ṣẹlẹ̀ rí. Ìgbà mélòó ni ó fi ṣẹlẹ̀?
Ẹ kí ni tí ń ṣẹlẹ̀ gangan?
Tó bá fẹ́ mọ tí ń fi sìn ọ́ ní sùúrù fún mi. Tó bá tásìkò àti sùúrù rọmọ́ ńlá.
Ń gbò wá ní kí ní sùúrù dà.
Fọkàn ara rẹ balẹ̀, sáàbù oúnjẹ fáwọn ọmọ jẹ́ kan jẹun. Mọ́jẹ kankan máa wo oúnjẹ látọ̀kan, jẹ́ wọ́n tẹ̀sí ẹ̀.
Èmi wí tèmi o. Torí lọ́gbà díẹ̀ wá lè ní ìsìn. Ìfẹ́ kó béwu dé o gbà.
Amúrù, ṣé tí ìyá rẹ fún ọtí Ọlọ́run?
Àgbàlagbà ní ọkọ̀
Báwọn bí ẹpọn ẹdìẹ fún.
Sáàdì ẹ̀ mọ́ ẹlẹ́pọ̀n.
Ibi kórópò méjì báyìí.
Ẹ bá ti ń jẹ bẹ́nu yóò ṣe máa ró kùsùkùsù ọ̀gá ni.
Ah, ta ló fún yín?
Àkọ́rí ọlá rẹ̀.
Irọ́ irọ́, èmi mo fẹ́ jẹ bẹ̀. Bẹ̀bẹ̀ èmi mo fẹ́ jẹ bẹ̀. Olóyè àgbóríkú. Mo máa fọwọ́ sùn ya, mo fọwọ́ sùn ya.
Gbà.
Gbóná.
Ta ló kù? Àyìnkẹ́.
Amúrù ọmọ mi, mo ti sọ débi tẹ́rù òtí ní bá ọ. Jẹ́ ń kọ́ yọkún mú. Só ti yọ bá wọn. Ẹlẹ́dàá rẹ̀ ló pòsì. Ẹlẹ́dàá wà tí Àyìnkẹ́. Ó ti yọ bá wọn. Ẹlẹ́dàá rẹ̀ ní pèsè nǹkan tí gbogbo yín jẹ. Tó lò sí. Ìyá ẹ fẹ́ gbé ní mo fẹ́ jẹ fún ọ. Ǹjẹ́ mi fẹ́ jẹ ìyá ẹ fẹ́ gbé fún ọ. Ìwọ ọmọkọ́mọ yìí. Sọmọkọ́mọ yìí rẹ̀ ṣe.
Kíni?
Sọmọ tó ṣe. Ṣé kẹsẹ̀ Wàsíù ní irun ọlálẹ́ àná? Tí irun ọmọ nínú òkùnkùn ra Wàsíù mẹkáníìkì kan ní irun ọlálẹ́ àná wọ ọmọkọ́mọ yìí.
Irọ́ irọ́ ni mo fẹ́ gba lọ́gìn jagunjagun lọ́wọ́ wọn.
Ọmọ ẹgbẹ́ lọ́gìn jagunjagun. Jagunjagun nìkan ní ṣẹ́gun àbí? Ogun ayé rò ní sẹ́. Orí ẹ̀ dàrú pẹ̀lú bó ṣe ń parọ́ pé ogun ayé rò ní sẹ́.
Ẹ mọ̀ fọmọ tèmi lé pẹ́ dákun o.
Wọ́n rìnrìn tọ́mọ́. Ọmọ tí mò ń sọ. Sọ́mọ nǹkan ọlọ́mọ ni. Ṣé èèmọ́ bímọ kó tún mọ̀ parọ́ mọ́mọ́ rẹ̀? Dákun o.
A ní ẹ mọ̀jà tó pa yín lórí. Ẹ̀yin kò ní tébù mánà.
Jọ́pọ̀ mi lórí. Jọ́pọ̀ mi lórí. I will talk while I eat. Jọ́pọ̀ mi lórí.
Ìyá Àdìgún, níta ń bí dùn. Ìbéèrè tó ti ń bi mí pé ń bo láti rówó tá a fi ń sẹ́rì mọ́dòdò mi ń dùn, tá a fi ń gbádùn, tá a fi ń káyé dà, àsìkò àti dá Ọlọ́run rẹ̀ torí èrè ọkàn jẹ́ ń gbádùn.
Sí ìsìnkú ẹ̀ ti lọ fa tọ́gọ̀ mi kan.
Rárá o.
Àwọn gbé ẹlẹ́rìí ọkàn jẹ́ gbádùn.
Àwọn ọmọ pé ńgbà míì téèyàn bá ń ṣe nǹkan kan kọ̀kọ̀, ó yẹ kéèyàn máa sọ fún ìyàwó ilé èèyàn.
Ó yẹ o.
Ọmọ pé alágbàpọ̀ ọkùnrin ní ọ lòun àti ìyàwó rẹ̀ ó jọ sùn mọ́júmọ́ ní tí sì ń jo lẹ́mìí báyìí kò sì ní sọ́ta.
Ó yẹ sọ ti yín ìtàn.
Nǹkan máa ṣe oṣù tán ló dáa pọn.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ fífẹ́ tì sí?
Kí ló dé tí mo gbà á?
Tẹ́ ìgbà kí ni?
Ọ̀gá fún mi 200,000.
Ah! Ọlọ́run ṣé o. Ah! Ayé ọ̀gá wọn mọ̀ dá o. Gbogbo ohun tí wọ́n bá dáwọ́lé báyìí yóò mọ.
Ìwọ̀nba ní kò ṣàdúrà mọ́ torí tó bá mọ ibi tí ọ̀rọ̀ owó wọn yẹn ń dì sí èpè ló gbé ọ̀gá ṣe o.
Kí ló dé sí ẹni ẹ̀fẹ̀ mi yín lẹ̀?
Irọ́.
Kí ló wá ṣẹlẹ̀?
Kí ìrìn jẹgbẹ́ ni kí ló tára ti balẹ̀ báyìí.
Ọ̀dọ̀ ẹ̀ mọ́ bínú mọ́ ń gbọ́.
Ẹ mo ti pé bá Kàbírù ọlọ́kọ̀. Fẹ̀rẹ̀ mọ́jú ọ̀la báyìí, fẹ̀rẹ̀ ọ̀la kan tó pé á ló ẹ̀ka àwọn ọmọ mi lókè yá lọ́dọ̀ ya mi. Mo fẹ́ kẹ́ ẹ na pápá bora.
Ẹ dúró, ṣé Christmas ti dé ni?
Mo fẹ́ kẹ́ ẹ lọ ilé ọdún àlọ́lẹ̀ ni.
Ní June.
Ẹ̀yin Tinubu bí mi gan mo lè ní kẹ́ ẹ lu ọdún kan instead of 6 months.
Nítorí kíni?
Nítorí pé n fẹ́ fojú sunkún yín ni.
Ọlọ́run ò ní jẹ́ o.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí n fojú sunkún tó ti yọ báwọn ìlú òkè yá lọ́dọ̀ ìyá mi.
Ẹ wo gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ tí ń rùn létí ni o. Ẹ ń rùn bóyá kẹ́ ẹ sọ́sọ́wọ́ kẹ́yìn náà gbóòórùn ẹ̀. Bó lẹ́sẹ̀ ní ká mọ̀ lọ ilé ọdún lẹ́ni June. Èmi ò lọ́ọ̀bì kankan o. Tó bá pọ̀ jí wọn lówó ni tètè lọ́ọ́ dá padà o. Ntọ́ bá náà kù lọ́ kó fún wọn. Èmi ò lọ́ọ̀bì kankan o.
Tó bá tiẹ̀ jó ń dúró mi police station sani sọkọ rẹ̀ jalè sóò lè sọ pé mo jíyàn lówó ni.
Ah, ìmọ̀ o, n trust ara mi o.
Wo Ọlọ́run ní jẹ́ kán fẹ́ ní kankan ṣàwátì inú wa.
Àmín.
Bọ́mọ mi ṣe pọ̀ tó ń fẹ́ kí kankan ó dín o, ó ti yọ tèmi yé mi o. Ẹ lọ pápá bora, ẹ gbọ́dọ̀ yá mi lọ.
A ní ò lè ṣeé ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ ọ̀hún. Kí lẹ̀ ń sọ yìí?
Ó dàbí mo ṣe fẹ́ nu.
Ẹ lè fẹ́fẹ́ kú fẹ́ o. Ẹ̀yìn ní tó tẹ̀ wá sálága abẹ ni pé ibẹ̀ mú kémi náà ṣalájẹsẹ́kù. Èmi sì làjọ kàn, ó sì dijọ́ Jímọ̀ kájọ tó kàn mí. Tí má ti gbàjọ mi tán jọ Jímọ̀, á mọ̀ lọ.
Ọjọ́ Jímọ̀ kọ́, ìjọ Monday ni. Ọmọdé sọ gbánú ló ń fa mi sí. Ṣé bí wọ́n bá rí gbà wọ́n rà mí? Ebẹ́ ni ẹ̀mí rẹ̀ bá dé tí wọ́n sì ń fojú gan nílé ayé ni wọ́n ń kájọ fún pígbà owó tó tọ́ sí ọ̀rẹ́. Àánú rẹ̀ ń ṣe mí, ọmọ fẹ̀mí ara rẹ̀ tàfàlà.
Kò sí tí ó ṣe mí.
Bí mo ṣe fẹ́ nu.
Èmi ò fẹ́ bẹ́ẹ̀.
Ṣé àgọ́ arìndìn tiẹ̀ ní gbogbo ọ̀nà báyìí ni wọ́n máa fi ń gọ̀. Ẹ̀ ń dájọ́ ẹ̀yìn 16, ìwọ wá ń kó àkó gbẹ̀yìn. Ebe èèyàn kan lẹ́ni ọkọ̀ àkọ́kọ́ kó tó gba UK lọ. Wọ́n sì dìpọ́tù rẹ̀ UK, ó dé ìlú ìpadà báyìí, wọ́n sì tún dájọ́ làjọ òtí tán. Ẹni tí ó mọ tí ó ṣẹlẹ̀, wọ́n ní ká mọ wà bí ẹni tí ó kú lọ́la. Ìwọ ń dájọ́ òun kó àkó kẹ́yìn.
Èmi ò tiẹ̀ ní kúkú kíkú kankan bí kò ṣe yíyẹ.
Dánú rẹ̀ wò máa
Èmi ò lọ ibì kankan.
Ọlọ.
Ìyìn lọ.
Tó bá ti wá ní lọ, fáwọn ọmọ mi ránṣẹ́. Jẹ́ bàbá Kàbírù mọ̀ bá ń káwọn ọmọ tèmi lọ. Tó bá ti afẹ́fẹ́ mi ara rẹ tó ti fẹ́ ta lóko, ìwọ lọ́mọ. Táwọn ẹbí rẹ bá ti challenge mi kó kú ìsùnkún àwọn ìyìn tí wọ́n fọwọ́ ara wọn wá.
O tiẹ̀ ní sunkún kankan lórí tèmi.
Torí ọ̀dà.
Mo sọ̀rọ̀ kọ́ tèmi kó tó mọ ranjú wèrè.
Èmi ranjú.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò yìí mo tó ranjú.
Ó ranjú.
Nígbà mo kọ́ tọ́kí wálé tó ń pẹ̀kẹ́ mọ́. Ọ sọ mi pé wọ́n ranjú ń gbà.
Ẹ dákun, ìgbádùn ìjọ kan wà lóò lórí burúkú ti wá pọ̀ báyìí. Ìjọ ta ti ń jẹ sùkúsùkù kò sí wàhálà ká mọ́ lọ ọ̀lù. Àwa jẹjàjẹ tọ́kì lónìí iná ní ká tí wàá mọ́ lọ ọ̀lù.
O sì máa dúró ọ̀rọ̀ òsì tí ń bọ́ lẹ́nu rẹ̀ nígbà tó ń jẹ tọ́kí ọ̀hún.
Ẹ bá rò pé iṣẹ́ ọwọ́ rẹ ló mú tọ́kí wá ni. Sáà mọ̀ pé o ti lọ fa tọ́gọ̀, o ti lọ yọ tírí lẹ́yìn ìyẹ́.
Kí ni tiẹ̀ máa ń ṣe ọ̀nà èèyàn máa bọ́ sọ̀rọ̀? Irú relationship abẹ́ nẹ́ẹ̀tì báyìí nísìn, ọkàn rí ọba ilẹ̀ pẹ̀lú rẹ̀ àbí? Inú rẹ̀ ò dùn pẹ̀lú rẹ̀.
Ọba ló ní a máa lọ ọ̀lù ká máa lọ ilé ọdún àlọ́lẹ̀ ojú.
Ọyọ ìgbàlú lọ, máa fi Máa ká nẹ́ẹ̀tì tó àìpé tẹ̀fọ́n lọ́rọ́ nẹ́ẹ̀tì yọ tẹ̀lé yín lọ.
Ìlọ. Ìlọ.
Kí ló tún fẹ́?
Ìlọ.
Kí ló tún fẹ́?
Ìlọ.
Ọ̀dà màá rògùn òdò fún ọ.
Ìlọ.
Wọn lẹ̀ tán tà lójú odò lówó dé. Ẹ máa kó lọ́ọ̀lù.
Ìlọ. Kò sí tó lè mo bọ́ ra bàálù fún mi.
Ee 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 ee
Bọ́ ra bàálù fún mi ń lọ. Ìní lọ.
Èèyàn ò lè tóbìnrin lọ́rùn náà wọ́n rùn. Sọ́ńtọ́ bá tún fẹ́ sọ. Olóṣèlú olójú làágùn. Kí ẹ má bọ́ sọ̀rọ̀ kọ́ máa lagídí kọ́ máa tàbí lẹ́nu ọmọ òsì lọ rẹ̀. Kí má bọ́ sọ̀rọ̀ kọ́ máa lagídí kọ́ máa fẹ́ gbọ́. Mo fẹ́ mọ bọ́ mọ́ sí fẹ́ máa gbọ́rọ̀ sí ọ̀nà rẹ̀. Ẹ wà látẹ̀ kọ́ báyìí. Ìyá Amúrù! Ìyá Amúrù! Ìyá Amúrù! Ah! Ah!
Ẹ bẹ̀rẹ̀ ń ti yín nù jàre, èwo láriwo ìyá báyìí nísìn. Ẹ ní sùúrù jàre. Ṣé wọ́n dára wọn mú ni? Ó yẹ mọ ọbọ̀ jàre, ṣé yìí ní múra fún wọn tán? Àbẹ̀wò ni wàhálà ìyá tẹ̀ ń pariwo.
O tún lo yẹtí fáwọn ọmọ. O tún lo rùkí.
Gbogbo ẹ ti bọ́ sí pàjáwìrì.
Bóòlù. Ọ̀yà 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 ó lè mọ̀ kẹ́rù ẹ mọ̀ kẹ́rù ẹ mọ̀ tó ti gbọ́. Àkùkọ tí ń kó o.
Ẹ ẹ̀yin ẹ̀kànlá kò kọ́ ti kọ́ ni. Ẹ tí ó gbé wa náà ní ìsìn. Àárí.
Ẹ ò bá mi, èmi ò lọ o.
Wọn bí yẹrẹ. Ọ lọ́bọ. Wọn bí yẹrẹ. Sórí ẹ pé sá, èmi àti ìyá rẹ àtijọ́ pa àti kún o. Èèyàn mẹ́yọ̀kùn ni wa. Àti wá ilẹ̀ wa mọ́tò wọn bá mi sọ pé ọ̀lọ́ tí bá ṣe etí rẹ tí bá ṣe sọ pé ó ti ṣe nǹkan tó dùn mí tẹ́lẹ̀ tínú ń bí mi sí ọ.
Kí ló ṣe?
Sọmọ yọ ọkùnrin tọmọ burúkú burúkú yìí tó ti fún lọ́yẹ̀ nínú àdúgbò wáyà rẹ ṣe wálẹ̀. Tó bá bí ọdẹ tó bá dé oko òṣì tó ń ṣe nínú bí ni kò tó lọ mọ́ ṣe kó fún àgbẹ̀ lọ́yẹ̀ sọgbọ́n.
Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ranjú ìyá bí ẹ̀wà alágbàdo ní mọ́ bí mi nínú ọ̀rọ̀ yín? Ọ̀dà náà ní ìsìn nígbà tẹ́ ẹ̀ sọ pé ó ti yá ó ti yá tẹ́ ẹ̀jẹ̀ àsùnmọ̀jú ẹni tó fẹ́ gbé wa dà.
Ń dáadáa lọ́wọ́ àwọn àlàǹdà mọ̀ bọ́ wọn wí lọ́wọ́ ò ní fẹ́ ká fọmọ kan.
Àdé ẹni tí ó gbé wa dà.
Ń bẹ láǹdà ò ní jẹ́ ká fẹ́ lọ́kàn ká fi bọ́ wọn wí.
Ẹ panu débẹ̀ bá ráyè. Mọ́tò tó gbé wa láti rí wọ́n sì mọ owó bọ̀ ni. Nígbà bá dòkúta nú ẹ̀rọ.
Hello? Hello bá Kàbírù, kí ló tún ṣẹlẹ̀? Afẹ́ rẹ̀ po ó yá ó yá, o ti fún mi lẹ́sìkìsì méjì, o ti fẹ́ rẹ̀ po ẹlẹ́kẹta, tiẹ̀ ti ta bó ṣe wà ń tiẹ̀ ti ó yá má wà mọ́, má lọ mú ọkọ̀ lọ́jà alẹ́, mo là má lọ mọ́ wà mọ́, owó tí mo fọ́ owó tí mo fọ́ ọ yá ká mọ́ pàdé mọ́ nítorí mo fẹ́ lo kámẹ́rà, mo fẹ́ lo kámẹ́rà, má lọ mú ọkọ̀ wá lọ́jà alẹ́, mọ́ wà mọ́ o. Gbàgbàgbàgbà ní mi sì gbogbo yín, ó yá bá yẹ mi àtàwọn tí mo mi.
Nǹkan báyìí o. Sáà ń lọ kú ni tó fi mọ ìyá fọ́tò pẹ̀lú wa.
Ṣé kí wọ́n mọ̀ sunkún torí pé mo mí sí ni máa já mi ya
Níbo kámẹ́rà rẹ̀ wà?
Má bọ̀, máa fọ́ ìjẹ́ o.
Rè bá yá, ó kú mọ̀ pé kò ní gbà.
Tó náà ní wà nù, ṣé ọjọ́ máa lè ní? Bọ́ sínú àwọn ọmọ.
Ẹ jẹ́ àfi ṣe sẹ́físínẹ́sì.
Ṣé bísínẹ́sì kọ́? Ah, kò sí kámẹ́rà wájú dáhùn máa yàwọ̀ náà lọ dáhùn dáadáa.
Èmi ò wá ní
Ló tún wájú kọ yà mí, màá bọ̀ yàwọ̀ náà. Mọ́ ní mi láàjẹ́ yẹn. Àkùkọ ní kọ́, àkùkọ ní kọ́ ọmọ nǹkan tó sọ. Ọyẹ dáhùn, gbogbo yẹn fẹ́ yín, gbogbo yẹn fẹ́ yín dáhùn. Ẹsẹ̀ bá yíí yíí.
Mo ti yà, ó kù tèmi, ó yà yín náà, ẹbí mi àti wọn náà yà. Kọjú bẹ́ẹ̀.
Ní sùúrù.
Gbogbo nǹkan ni mo fi bínú. Ṣé pàkọ́ wa lẹ́yà?
Irọ́ ẹgbẹ́ parí yìí mo fẹ́ mọ rí inú mọ́tò. Ọ̀yá ẹ̀dẹ̀ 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 ẹ̀dẹ̀.
Ó yá.
Daddy, kí lẹ ní Káyọ̀dé sọ nípa Mr. D?
Ẹ ká fi ọ̀rọ̀ ti Mr. Adé yẹn sílẹ̀. Ṣáà jẹ́ kí a máa gbàdúrà kí Ọlọ́run kó tètè gba gbogbo ògo. Jẹ́ ká sọ̀rọ̀ bẹ́ẹ̀.
No, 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 Daddy. Ah ah, ẹ sọ nǹkan tó bá sọ fún mi náà, ẹ mọ̀ pé mi lè wait láti gbọ́ nǹkan tó sọ fún yín.
Wá, Mr. Adé fúnra rẹ̀ ó parọ́ fún mi ní ọ̀sán. Ó ní wípé ìgbà tó máa délé, ìyàwó òun ti kó gbogbo ọmọ sá lọ.
Ah ah.
Ní kí ló dé? Ṣé ń jà ni? Ó nínú, ó lóun mọ bó ṣe gbọ́, òun mọ ẹni tó lọ ṣèké fún un wípé àwa a fẹ́ hijack ọmọ ẹ̀ láti fi ṣètùtù kí àwa lè fi bímọ títí wa.
Jésù.
Náà, mo dẹ̀ ní pé wẹ́, kó jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ pé àwa ò kì í ṣe ẹni tó ń ṣètùtù.
Ṣùgbọ́n ìgbà tí ó wá rán wọn níṣẹ́ ní ìrọ̀lẹ́ yìí, òun àti Káyọ̀dé, ìyẹn ni pé bí òun ṣe ń drive lọ, gbogbo ẹjọ́ tó ń bá òun sọ, òun ni pé ó ń fẹjọ́ wá sùn òun. Pé ṣó dáa kí daddy àti mummy dẹ̀ ronú irú yẹn sóhun ládùrú bí òun ṣe finú tọ́ wa tó, àwa fún un lówó, a fẹ́ fi gbẹ̀mí ọmọ tòun ká wa lè bímọ. Ó ṣà sọ gbogbo ẹ̀ jákújáku bẹ́ẹ̀ òun ní wẹ́. Mi ò ní, ìyẹn ṣà sọ̀rọ̀ yẹn ni kí n lé because ó máa bà mí lórúkọ jẹ́ ó lè yàn. Mi ò need àti lé o.
Ah! Ọlọ́run o.
Mi ò need àti lé rárá.
Ọlọ́run o. Kí ló dé?
It's okay, it's okay.
Kí ló dé tó jẹ́ pé gbogbo ibi tá a fi gbàgbọ́ sí, òun ló tún rí bákan yẹn lọ?
It's okay.
Ibi tí mo ti nírètí pé o máa ti gbàdúrà mi, Ọlọ́run. Eléyìí kù díẹ̀ káàtó. Kí lẹ̀ṣẹ̀ mi gangan lọ? Kí lẹ̀ṣẹ̀ mi?
No, má sọ.
Ah.
The fruit of the womb, a reward.
Títí, torí Ọlọ́run dáríjì mi.
Quadri, Ọlọ́run ṣe mú. Mi láì bó ṣe ń ṣe yìí, wọ́n tó bá ń disturb mi, máa wọnú ilé lọ, máa fẹ́ sílẹ̀ o.
Títí, Wàá fi mí lẹ̀ sórí ìdúró, wàá wọnú ilé lọ.
Ó ṣe mí.
Títí, ó ní mi ò ṣẹ́, ó dẹ̀ ní ó fẹ́ fi mí sílẹ̀ wọnú ilé lọ.
Wo Quadri, jẹ́ kí n kúkú tiẹ̀ break it down fún ẹ. Ṣorí ń gbà ẹ́, mo nífẹ̀ẹ́, àmọ́ ọ̀nà tó gbà tó fi mí sílẹ̀ ló fi dàbí pé mo bínú. Àmọ́ mi ò ṣe anything. Ojú ẹlẹ́dàá ẹ̀rí, mi ò ṣe kókó fún ẹ.
Títí, stop, stop. Inú náà ló ṣì ń bí ẹ. Torí ká nínú òbí ẹ ni, wàá ti gbẹ́bẹ̀ mi látàárọ̀, wàá forgive me. À ń ṣe Ọlọ́run, Ọlọ́run dáríjì wá náà. Ṣé bọ́lọ́run mo fi ń bẹ̀ ẹ́?
Quadri, ó ṣe mí. Ọlọ́run ó ṣe mí. Ojú ẹlẹ́dàá ẹ̀rí. Ṣó fẹ́ kí n búra fún ẹ ni? Ó ṣe mí. Mi ò lè máa parọ́. Ìtújú tó bá bílì máa kúkú búra fún ẹ.
Mi ò ṣe.
Ó ṣe mí. Ojú ẹlẹ́dàá ẹ̀rí, ó ṣe mí.
Latifa, mo fọlọ́run bẹ̀ tí ẹ jáde kájọ ríra kájọ sọ̀rọ̀. Kémi àti ẹ fojú kanra náà.
Mo ní mi ò fẹ́ rí ẹ. Máa lọ.
Latifa, ó tiẹ̀ wọlá wákàtí 5 tó ń kí. Mo fi bẹ́ẹ̀, mo faná mímọ́ mọ́, mo fi bẹ́ẹ̀, mo fi kàábà bẹ́ẹ̀. Latifa, jáde sí mi kájọ sọ̀rọ̀ náà, mo fọlọ́run bẹ́ẹ̀. Latifa. Ah. Ah. Latifa.
Ẹ̀hẹ́n. Kí ló dé? Kí ló fẹ́? Kí ló ṣẹlẹ̀?
Latifa, mo fọlọ́run bẹ̀ ẹ́, mo dọ̀bálẹ̀ fẹ́lẹ̀ láì lọ torí tọlọ́run. Mo ń bẹ̀ ẹ́ ṣáà ni. A ní kò foríjì mí, mo fọlọ́run bẹ̀ ẹ́.
Kémi dáríjì ẹ́. Kí n dáríjì ẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún mi. Mo fi owó bá ẹ lò, mo fi ara bá ẹ lò, gbogbo nǹkan tí mo ní láyè tóbìnrin fi ń bọ́kùnrin lò, mo fi bẹ́ẹ̀ lò. Tí ò ṣe mí bó ṣe ṣe mí, ó wá wá sí ó kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ní kí n dáríjì ẹ́.
Latifa, ṣó ní gbogbo nǹkan tó sọ right, but ṣó mọ̀ pé time yẹn, ìgbà ìmọ̀ ni ọmọdé ló ń ṣe mí. Meanwhile, mi ì mọ̀, ó mọ̀ pé orí ló mọ ibi tó ń bẹ́sẹ̀ rìn nígbà yẹn. Mi ì ṣe gbogbo nǹkan tí mo ṣe intentionally. You know I love you. Yeah, dáríjì mi, fọlọ́run bẹ̀ ẹ́.
À ń ṣeré ọwọ́ ni pẹ̀lú gbogbo nǹkan tí mo invest, àbí? Kò sí wàhálà o, mo dáríjì ẹ́. Ọlá pé o fi Ọlọ́run kọ́ mi lọ́rùn, o fi kàábà tàlùkùrán, o fi bẹ̀ mí, mo fi jáde sí ẹ, mo fà ẹ́ sí kòtò Ọlọ́run kó ṣèdájọ́ láàárín èmi àti ẹ bó ṣe tó àti bó ṣe yẹ.
Latifa, tún fà mí sí kòtò Ọlọ́run. Ṣọ́mọ yìí dáríjì mi báyìí. Ayé mi ti bàjẹ́. Ah, ayé mi ti Fẹ́ sọ̀rọ̀ life by Ọlọ́run tá ni mo mọ̀.
Bàbá rogúngún ejò àmàdánù sùn lé o. Òkúta tí a jù sọ́jà ó lè bára lẹ́ni. Bàbá ròbèjò ṣe tuntun àní àmàdánù sùn lé. Òkúta tí a jù sọ́jà ó lè bára lẹ́ni. Ẹ wo bí ọ̀rọ̀ tí wọ́n wá, ẹ wo bí ọ̀rọ̀ gbà yọ.
Kájírí, ó sì dán ọ lójú pé gbogbo ọkọ̀ tó wà lọ́wọ́ mi ò ní wọ́n rí bí ẹni tó fara kọ lọ́dọ̀ wọn.
No, bàbá, mo sọ fún yín kí mi kọsẹ̀ lára anybody, but àwọn tí mo kàn feel pé nǹkan ti jọ dà wá pọ̀ rí ni mo kọ́.
Ẹ ti jọ ló gbà rí.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ìfẹ́ ẹlẹ́rìí ìpín ọmọ kété tí méyì erin fọ́n òdìdí tí dorí ìlémèrè kórè elémèrè mọ́ bá fọ́. Kájírí, Kájírí ọmọ yín sókọ tí ń bẹ lójú ọpọ́n yìí sóun lọ́sẹ̀ tó fi di pọ́npayà mọ́ lọ́wọ́ àbó ńkọ́ ńkọ́. Bara lẹ́sẹ̀ ọ̀yán òpìtàn lẹ́fẹ̀ẹ́ òdùdù tí dorí ìlémèrè kórè ìlémèrè má bàa wọ̀ sẹ́ńtọ́sẹ̀ rè òǹtàn kọ́. Bàbá o, bàbá kúkúrú òkè gbẹ̀tì sẹ́ni Kádírì sẹ́rè tí ò fi jó sùn láàrin ọmọ. Ọ̀rọ̀ rẹ̀ mọ́ le gan o. Bàbá mi o, mọ́ fi jójú bojú ọjọ́ sẹ́ni ọ̀sẹ̀ rè. Mọ́ fèrè pé bí mọ́ fòlòlò fọ́n wà lógiri ta o. Sẹ́ni Kádìrì ta rẹ̀ kọ́sẹ̀ rè. Kádìrì, pẹ̀lú nǹkan tí Ifá yìí ń jọ yé mi ni pé gbogbo ọkọ̀ tí ó wà ń bí ọ̀tá rẹ̀ nìkan kan wọn ṣe. Àyàfẹ́ yọkan yìí, Àbọ̀sẹ̀dé. Mo wá fi ronú sí dáadáa. Ta la Bọ́sẹ̀dé? Ibo lẹ ti jọ dá nǹkan papọ̀? Sọ rántí rẹ̀, sọ dá mọ̀.
Yeah, bàbá, mo rántí Bọ́sẹ̀.
Ó kọjú mo ti fẹ́ máa lọ.
Ah, sharp sharp ni, kí ló ṣẹlẹ̀? Gbà ló dé.
Mummy ò ní pẹ́ délé jọ.
Tọ̀, wà á ti mọ́ mi wọ́n mi ràn.
Quadri, stop now, Quadri. Ah, Quadri, stop. Quadri, stop.
Bọ́sẹ̀, ìyá máa bínú. Kí ló ń ṣe báyìí? Ṣé nǹkan tí mo sọ fún látẹ̀kọ́ sí ò believe? Ṣorí lórí ọ̀rọ̀ yìí, àwọn family mi wọ́n ń bọ̀ sí Naija. Based on say mo lè face mom sí, ṣé àwọn bí mom sí ẹ ṣe rí, family ṣé àwọn bọ̀ ẹ rí. So nítorí ẹ ń bọ̀ Naija, àjọ máa lọ face mom sí, àmọ́ àwọn bá máa sort things out, everything máa jẹ́ fi wá sorted out. They try to trust me for once. Mo ní láti bẹ̀rù mi now.
Quadri, ṣe ṣe.
Ló tún ṣe báyìí, tí ń bàbọ̀ ti pẹ́ náà, ṣé ọ̀rọ̀ kéékèèké báyìí máa pa fún ẹ ni? Come on, babe. Nǹkan mo lè gbé fún látẹ̀kùn mú ìyẹn máa ti gbóná mọ́ bẹ́ẹ̀. Take your drink. Come on. Drink up. Ṣé ẹ nítorí tí bàtà ìgangan bọ̀ Naija, ọmọ ẹ̀yà kó tó kúrò níbà, máa burst brain, kó tó kúrò níbí máa pè wọ́n, wọ́n máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Drink very well. Oh, that's my girl. That's good. Nípa rẹ̀ gan wálé nsìn.
Yeah. Ah. Mami. Yeah. Mami o. Ah. Ah. Mami. Ah.
Bọ́sẹ̀, Àbọ́sẹ̀, kí ló dé? Kí ló dé? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ẹ̀gbà mi. Kí ló ṣẹlẹ̀?
Mami, ikùn mi.
Ẹ́, ikùn ẹ.
Ikùn mi.
Kí ló ṣe ikùn ẹ?
Yeah.
Ní sùúrù, ṣàlàyé fún mi. Kí ló ṣe ẹ́? Ẹ̀gbà mi.
Yeah.
Kí ló jẹ?
Mami.
Ẹ́ ẹ́ bá mi sọ̀rọ̀. Àmọ́ mọ̀dá náà, ẹ gbà mí. Ọ̀dà dìde, tí ẹ dìde, dìde, dìde sára náà. Dìde sára, dìde, dìde. Ah! Mo dáná, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀.
Madam, ẹ rọra, ẹ rọra, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ma. Take her to the ward. No, no, mummy, ẹ mọ̀ kó tẹ́ máa ṣe fún mi. Ẹ̀yin kò ra jókòó báyìí, ẹ máa lọ ṣètò káàdì, àwọn máa lọ treat ẹ lọ. Ẹ máa lọ. Take care. Ẹ lọ jókòó, madam, ẹ lọ jókòó, à ń bọ̀.
Dúró.
Sorry.
Yé!
Yóò dúró, ìyá Bọ́sẹ̀. Wọ́n bọ̀ wá jókòó, yóò dúró. Yóò gbà fún ìyá pàdé. Ọmọ báwọn míì bẹ tára wọn ìyá tí wọ́n bẹ́ ń bí yóò gbà yóò ìyá wọn ní abọ́sẹ̀ láwọn ọmọ tó ti ń lọ.
Orí mi o.
Má sùn pọ̀, má sùn ìyá Bọ́sẹ̀.
Mummy, ṣe ẹ kú tọ́jú náà mà.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni màmá ọmọ yẹn ni àbí?
Ọ̀rẹ́ mi ni ìyá Bọ́sẹ̀. Ó ń bọ̀ tẹ́ ní ó rà náà ló lọ sáré rà.
Oh, okay. Okay, tí wọ́n bá ti dé, ẹ sọ pé kán rí mi ní ọ́fíìsì mà.
Ṣé bẹ́ẹ̀ rí pé mi àti ẹ̀ la gbé wá? Ń tẹ́ bá fẹ́ sọ fún ìyá Bọ́sẹ̀, ẹ sọ fẹ́mi náà. Tẹ́yìn dókítà bá ti ní kán rí yín lọ́fíìsì, nǹkan míì ti dénú o. Kí ló ṣẹlẹ̀?
Mummy, at this point, ó dà kí n máa come out fún yín bẹ́ẹ̀ ṣe sọ. A gbìyànjú lórí ọmọ yẹn gan, but unfortunately, I lose ẹ.
Ẹ́?
Mummy, ẹ mo fẹ́ kẹ́ múra ni.
Mi gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ sọ Yorùbá, èbó lẹ sọ, àní kí lẹ sọ mi ò gbọ́.
Nǹkan tí mo ń gbìyànjú láti sọ ni pé a gbìyànjú agbára tiwa. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé a pàdánù ọmọ yẹn. A pàdánù.
Dókítà!
Mummy, ẹ mọ́kàn mà.
Bọ́sẹ̀!
Ẹ mọ́kàn.
Bọ́sẹ̀!
Mummy, ẹ mọ́kàn.
Dókítà! Bọ́sẹ̀ ti kú!
Ó ti take care.
Ìkúnlẹ̀ àbíyá. Bọ́sẹ̀! Bọ́sẹ̀! Ya Bọ́sẹ̀!
Mummy lòun, ẹ kú ilé, ẹ ṣé o, bóòlù ṣó ti lajú, ṣó ti lajú? Sọ́ni Bọ́sẹ̀ ti lajú.
Bọ́sẹ̀.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ṣé nǹkan ti ṣe mí ni?
Bọ́sẹ̀ ọ̀la.
Ah, mo ti dáràn.
Bọ́sẹ̀ ọ̀la.
Nǹkan ti ṣe mí. Bọ́sẹ̀ ọ̀la. Bọ́sẹ̀ ọ̀la. Bọ́sẹ̀ ọ̀la. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ah, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ah, mo gbé, mo gbé, mo kú, mo dáràn. Ah, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ò sí nílé o. Ah, ẹlẹ́dàá mi, mo mọ̀ jẹ́ ìjìyà gbé láyé mi. Ó ti dà. Ẹ̀gbọ́n mi, ìwọ ló sí nílé. Ọ̀sẹ̀ rírì mo mọ̀ pé àwọn ilé ń tiẹ̀. Ṣé o ti rí bí wọ́n ti ṣayé ọmọ mi? Tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n bí mi sídìí rẹ ni, ó ṣe rírì. Tó bá jẹ́ pé lóòótọ́ látìgbà tí wọ́n ti bí mi, ìwọ ni mò ń sìn sí kankan mi mọ́. Ṣé o ti ráyè mi báyìí? Ọlọ́gùn náà kan ṣoṣo mi ni wọ́n ti máa ń junú omi yìí o. Ojú kẹ̀kẹ́ ojú kẹrẹ́ ni wọ́n ti máa ń pa ní fọ́nàfọ́sù yìí o, tí ò pé méjì lọ́wọ́ mi. Wọ́n lọ ìgbàbí fáláre mọ́ gbà. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ ìgbàbí fáláre, àsìkò tí mo fẹ́ kó ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ rèé o. Ìyá yóò gbọ́dọ̀ jẹ mí gbé o. Torí wọ́n ti mọ ọmọ kan ṣoṣo tí mo bí. Wọ́n ti máa ń pa ní fọ́nàfọ́sù o. Sọ ti rí báyìí? Ẹnikẹ́ni tó wá ṣerú eléyìí fọ́mọ mi, tó bá mi pa láìpẹ́ ọjọ́, tó náà bá bí ẹgbẹ̀rún ọmọ láyé, kò ní kú kan. Òun náà ọ̀rọ̀ rẹ̀ ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa ni. Kò ní nípa rere kan nílé ayé. Bí ó ti rí nù. Tó bá yẹ pé lóòótọ́ inú ọ̀sẹ̀ ni wọ́n bí mi sí, mo fẹ́ kọ́ lọ jà fún mi o. Mo fẹ́ kọ́ lọ gbèjà mi jọ ṣe rírì o. Mo fẹ́ kọ́ rí bẹ́ẹ̀. Gbogbo tí bá dáwọ́ lé kó máa yọrí sí rere. Ọ̀sẹ̀ rírì, mo fẹ́ kọ́ gbọ́ kọ́ gbà kó sì lọ síbi iṣẹ́ o. Kó lọ síbi iṣẹ́ ni o.
Ìyá Bọ́sẹ̀, ìyá Bọ́sẹ̀, mo sunkún mọ́, mo sunkún mọ́, Bọ́sẹ̀ ti jí, Bọ́sẹ̀ ti jí.
Bọ́sẹ̀ ti jí.
Bọ́sẹ̀ ti jí.
Ìyá Dòwú, kí ló dé tẹ̀ tó ṣe báyìí fún mi? Kí ló dé tẹ̀ ṣe báyìí fún mi? Ṣé tó fẹ́ mọ tákù bànújẹ́ fún mi? Ṣé torí kí inú mi lẹ́nu lélẹ̀ tẹ̀ ṣe fún mi?
Wà lọ rẹ fojú ara rẹ wo, ọmọ rẹ ti jí, ọmọ rẹ òkú, Bọ́sẹ̀ ti jí, Bọ́sẹ̀ òkú.
Bọ́sẹ̀ tèmi.
Ibi wọn mo ń wá káàkiri nísìnyí tí mo fi wá ọdẹ gbogbo bíi Bọ́sẹ̀ ti jí.
Ọmọ mi ò kú.
Kò kú.
Orí mi.
Kò kú.
Orí mi, mo dúpẹ́. Bọ́sẹ̀ ti jí tòótọ́.
Ayé mi ti bàjẹ́, bàbá.
Ayé rẹ ò ní bàjẹ́.
Àṣẹ, bàbá.
Àbá máa ṣe àṣetán dápọn. Ayé fárí igun, wọ́n yọ tàkàlà lẹ́sẹ̀. Ká ronú ká tó wùwà náà fi ń dátà tí ò rò sí. Àgbẹ̀dẹ a máa rọkọ́ lóòótọ́, wọ́n á sì máa ràdà. Kádírì, sọ fún mi, ta ní ọ̀rọ̀ wà sẹ́ni tí ò ní wà nù? Sórí Bọ́sẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Bọ́sẹ̀ tó tara rẹ̀ kọsẹ̀, ìgbà wọ́n tara rẹ̀ kọsẹ̀ tán níyà Bọ́sẹ̀ lọ sídìí òrìṣà tí ń dayé rẹ̀ láàmú yìí ló gégùn fún ọ. Ègún tá wàá gé fún ọ, ó dàbí kéèyàn ṣépè kò dá mẹ́ta ni o. Ìwọ nìkan kọ́ lègùn bá jà o, ègún bá Bọ́sẹ̀ alára rẹ̀ jà. Àfi kó wá wá Bọ́sẹ̀ kan, kó wà láwárí, kó bẹ tinútinú, kó náà dáríjì hàn tọkàntọkàn. Èyí méjèèjì ó wá padà sídìí òrìṣà rírì, ibẹ̀ lẹ́ẹ̀ ti lọ padà ṣàtúnṣe. Bí bẹ́ẹ̀ kọ́, Kádírì, àjálù tí ń bọ̀ lẹ́yìn ojú ń tọ́ wà nú ẹ̀ lọ.
Bàbá, ẹ má jẹ́ kájà lù kankan bọ̀ lẹ́yìn, mo fọlọ́run bẹ̀ yín. Bàbá, iṣẹ́ rí èmi bá fi pé bí àkàfẹ́gùn títí ẹ̀yẹn lẹ̀. Àmọ́ bí akẹ́ bá mi wá solution sí tọ̀dọ̀ tèmi, torí pé mi ìmọ̀ bí tí máa ti rí Bọ́sẹ̀ tá à ń sọ yìí. Bàbá mi, ìmọ̀ ìgbà tèmi àti ẹ̀ ti rí àgbẹ̀yìn, ọ̀rọ̀ tá à ń sọ yìí ti pẹ́ gan ni. Ẹ kò ṣàánú mi, ẹ dà mí pọ̀ mọ́mọ́ tó, ẹ má jẹ́ káyé mi bàjẹ́ báyìí. Tó bá ṣàjẹ́ ìlẹ̀ bí mi, ẹ̀ ṣáà ní wó mi káyé mi bàjẹ́ báyìí.
Yìí lè wò káyé ọ bàjẹ́ lóòótọ́, àmọ́ gbẹ̀yìn náà bá tí ì ṣe tán, kí ló dé tẹ́ ẹ máa rẹ́dì ọjà tẹ́ mọ̀ pé ẹ̀ tí ì ṣe tán àti rà? Kí ló dé tẹ́ ẹ máa náwó? Wò ó, bàbá rí tàgìrì bí mo ti sọ, àwọn òwò bá àrà jànà òru ọ̀sọ̀kalẹ̀ láì sí pé orí Bọ́sẹ̀, kò sí ní tèmi léṣe o.
Ah, bàbá, ayé mi ti bàjẹ́, bí ìmọ̀ bí ti máa wá Bọ́sẹ̀ sí i, ìmọ̀ bí ṣe fẹ́ rí Bọ́sẹ̀, ọ̀rọ̀ tá à ń sọ yìí ti pẹ́.
Ọmọjọ mi ojú mi ọkàn lẹ̀.
Bá Ọlọ́run sọ̀rọ̀. Gbàdúrà, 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 gbàdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ yìí. Ọlọ́run, dá sí ọ̀rọ̀ ayé mi. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ṣé àmì mẹ́ta tí ó ní agbára.
Praise the Lord. Èmi nígbàgbọ́ pé àdúrà tèmi ti gbà. Ní báyìí, ẹ̀yin tí ẹ ti ṣe tán láti fi ayé yín fún Olúwa, ẹ jẹ́ ká máa bọ̀ níta. Ẹ jẹ́ kí gbogbo wa máa bọ̀ níta. Mo dẹ̀ nígbàgbọ́ pé ìyanu á ṣẹlẹ̀ láyé wa. Ẹ jẹ́ ká máa bọ̀ níta. Ẹ jẹ́ ká kúnlẹ̀. Ẹ jẹ́ ká kúnlẹ̀. A máa wá pé ìyá wa nínú Olúwa láti wá gbàdúrà fún ẹ̀yin tẹ́ ẹ ṣe tán láti fi àyè fún Jésù Kristi. Mọ́mì, wọ́n ti ṣe tán mà. Mà.
Praise the Lord. Praise the Lord.
Ẹ wò, tí kò bá ń ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó jẹ́ kí n wà láyé lónìí, mi ìbá ti dẹni ìgbàgbé.
Pastor Mrs. Ẹ wò, mo fi Ọlọ́run ọba ni mo fi bẹ̀ yín. Mo mọ̀ pé mi ò yẹ ní ẹni tó yẹ kó wà wájú yín lẹ́nu, Ṣùgbọ́n mo fi Ọlọ́run alààyè bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ wá àyè lọ́kàn yín láti dáríjì mi. Àforíjì ni mo wá, ẹ foríjì mi.
Àforíjì ṣá. Èmi mà ti dáríjì yín. Ẹ mọ̀ pé ìgbà tí mo ti dẹni tuntun nínú Kristi, mo ti dáríjì yín, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run mo ti dáríjì yín.
Ah, ẹ ṣeun gan, Pastor Mrs. Àmọ́ ó wá kù nǹkan ẹyọ kan.
Ẹ̀ẹ́n, kí nìyẹn?
Mo fẹ́ kẹ́ mú mi dọ́dọ̀ mọ́mì yín ni.
Ah ah, fún kí ni?
Wọ́n sọ fún mi pé mọ́mì yín ni wọ́n lọ gégùn fún mi nídìí òrìṣà ìdílé yín.
Jésù mi o, Jésù mi o, Jésù mi o. Ah ah.
Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi, wọ́n tún jẹ́ kó yé mi pé ègún yẹn àwa méjèèjì ló jọ ń jà. Pastor Mrs., tẹ́ bá mọ nǹkan tí ojú mi rí lórí àìrọ́mọbí mi, kò ń ṣe kékeré o.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n wípé bí mo tún ṣe ń rò ní wípé bóyá ibi tí Ọlọ́run fẹ́ kí a ti bẹ̀rẹ̀ àdúrà wa, bóyá bẹ́ẹ̀ kọ̀ọ̀kan lọ́lọ́run fẹ́ fi hàn wá yìí. Yá, mi ò bá ní kó lọ ṣèwádìí lẹ́nu mọ́ mi lóòótọ́. Tó bá jẹ́ wípé bí bàbá yẹn ṣe sọ yẹn náà ló ṣe rí, Ọlọ́run ti fi ìpìlẹ̀ ogun tó ń jà wá hàn wá nìyẹn. Kò yẹ ń sìn, ìjọ́ tí èèyàn bá dẹ̀ ti mọ ìpìlẹ̀ ogun tó ń jà, ọjọ́ yẹn lógún ti ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Bíbélì sọ wípé nínú ayé a ó rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ká tújú ká nítorí pé òun ti ṣẹ́gun ayé fún wa. Don't worry, everything ma wá okay.
Ṣùgbọ́n
Kò sí problem. Tó bá di 6 o'clock, mo ní láti dé church because àwọn brother James.
Màámi, wọ́n ní ẹ ṣépè fún mi.
Bó ni ẹ ṣe possible ṣépè fún ẹ? Mo ṣe máa lajú mi kalẹ̀ kí n ṣẹ́ èpè fọmọ tí mo bí, ọmọ tí mo jìṣẹ́ jìyà, tí mo ru oyún ẹ̀ lóṣù 9 kí n tó bí. Ìyẹn ò possible, mi ì lè ṣépè fún ẹ. Kí ló fẹ́ ṣe fún mi tó bẹ́ẹ̀? Mi ì ṣépè fún ẹ.
Màámi, màámi, ẹ ṣàánú mi. Mo mọ nǹkan tí mò ń sọ. Ó dáa, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí, bóyá ẹ kàn fi bá mi ṣeré tẹ́ ẹ rántí. Màámi, ẹ ṣàánú mi. Ẹ wo bí mo ṣe rí. Iná ńlá ló ń jó mi láṣọ, màámi. Ọ̀rọ̀ ọmọ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bíbí lẹ bí mi. Ẹ jẹ́ kí èmi náà bí tèmi. Màámi, ẹ má bínú.
Dìde, dìde ọkọ mi.
Ó dé, ẹ má bínú, màámi.
Dìde,
Ẹ bá mi rántí, ẹ bá mi rántí, màámi. Jọ̀ọ́.
Ṣépè. Ṣépè. Mi ì ṣépè. Abọ́sẹ̀dé, mi ì ṣépè fún ẹ. Mi ì lè ṣépè fọmọ tí mo bí.
Màámi, màámi, bóyá kẹ́ ẹ rò ó, ẹ rò ó, ẹ rò ó dáadáa.
Kí ni mo fẹ́ máa rò? Mi ì ṣépè. Ìwọ náà mọ̀ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú èpè, mi kì í fi báyàn ṣeré. Òòṣà mi tí mò ń sìn ò fààyè kéèyàn máa ṣépè lẹ̀.
Màámi.
Ó dà, ó dà, ó dà, ó dà, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Gbogbo àlàyé ẹ̀ pátápátá ló ti yé mi, mo ti gbọ́. Jẹ́ n rẹ́gbọ́n mi. Ṣé o fẹ́ gbọ́dọ̀ ṣe ní pé ká jẹ́ káwọn ṣèwádìí sí i? Ọkàn mi ti balẹ̀. Bàbá ti dé, gbogbo tó bá wà ní ẹ̀ pátá, mo ṣàlàyé rẹ̀ fún ẹ. Ṣé o ti gbọ́? Ẹ rọra.
Àyìnkẹ́.
Ẹ̀lẹ́.
Ǹlẹ́.
Ẹ kú iṣẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Owó. Bóòlù.
Dáadáa ni. Àyìnkẹ́, báwo lè ṣe, báwo ló ti jẹ́?
Ṣé kínú?
Kí ló lọ fi aṣọ oṣù ọmọdé yìí ṣe nídìí òòṣà ìrìrì?
Èmi.
Màámi.
Nǹkan oṣù.
Hey, ayé mi o. Màámi. Ẹ gbé nǹkan tó. Màámi.
Ṣe sùúrù, ṣe sùúrù, ah, mo ní kó ṣe sùúrù lórí tàbí tá a dé. Ẹ̀gbọ́n mi, ẹ dúró. Ṣé kìí ṣe pé àwọn kan ti wà níbì kan ní kọ̀rọ̀ bì kan tán ń gbé àwọ̀ mi wọ̀ tán lọ fi ṣiṣẹ́ ẹbí? Torí gbà tóun náà dé ọ̀dọ̀ mi, n tó ń tẹnu mọ́ ni wípé wọ́n ní mo ṣépè fóun, ọmọ tẹ̀mí bínú.
Tí ó ṣẹ̀ mí, tí ó rò mí, kí ni mo ṣe fẹ́ ṣépè fún? Màá wá mú nǹkan oṣù ẹ̀, màá wá mú un lọ sídìí láíláí ó tí o.
Àmọ́ kí ohun tí èmi rí gẹ́gẹ́ bí ohun tí mo rí ń bẹ̀ wọ́n, aṣọ ẹ̀jẹ̀ ń bẹ ń di òòṣà ìrèrè tó sì jẹ́ pé wọ́n lọ mú débẹ̀.
Hey! Hey!
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà. Ara ọmọ ló ta mí o.
Mami.
Ara ọmọ ló ta mí. Mo rò pé o ti kú ngbà náà ni ìmọ̀pọ̀mọ̀ mi ò kú, ìmọ̀ pé yóò yé e. Bára ṣe ta mí, ìtara ni mo fi ṣe gbogbo ohun tí mo ṣe ń gbà náà o. Ara ló ta mí o.
Àyìnkẹ́, ọba má ti dánrú eléyìí wò ó, ó ti pọ̀ jù. Nǹkan ọ̀dánwò yìí. Ẹnu wo la fi sọrú eléyìí o?
Kí ló ṣẹlẹ̀ ẹ̀gbọ́n mi? Ẹ bá mi sọ̀rọ̀. Kí ló, kí ni, kí ni, kí ni?
Ẹnikẹ́ni ó bá dánrú eléyìí wò, onítọ̀hún ò lè gbọ́ pa, kò lè gbọ́.
Mo ti dáràn.
Bọ́ bá sì gbọ́ òjò ló kán.
Irọ́ ni.
Ayé mi o, màmí, ẹ bá má ṣe bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ gbà mí.
Màmí,
Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ rà mí kalẹ̀.
Ẹ bá try láti nẹ́mi ìdáríjì kékeré, màmí, kò dáa.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ gbà mí ni. Abẹ́ ti gọ́mọ lọ́wọ́ báyìí o. Ọmọ ti sábẹ́lẹ̀, abẹ́ ti ṣe tí ó ṣe, gbà mí, kí lọ́nà àbáyọ? Ẹ bá wọ́n àbáyọ sí ni ẹ̀gbọ́n mi, ẹ dákun, ẹ dákun. Ẹ̀yin látọ́kùn òòṣà, ẹ mojú rẹ̀, ẹ mọ́ tẹ́ lè fi tu, ẹ mọ́ tẹ́ lè fi bẹ́ẹ̀ tí ó fi ṣàánú mi.
My dear, kí ni nǹkan tí wọ́n pè ní ọ̀nà àbáyọ?
Ọkọ mi, ọ̀nà àbáyọ tí wọ́n yẹn ó lè díẹ̀ o. Kò dẹ̀ ṣeé ṣe fẹ́mi.
Ọ̀nà kan ṣo tá a tún lè ṣe rèé.
Ọ̀nà kan ṣo, ó yá.
Nǹkan kan ṣo tá a lè ṣe rèé o. Ẹnikẹ́ni tírú ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀ lórí rẹ̀, òǹtọ̀hún yóò wá jó nídìí òòṣà ìrèrè, yóò sì gẹ̀gùn. Wọ́n bá ti gẹ̀gùn tọ́jọ́.
Ọ̀tán kó jóńdì òòṣà kó sì gẹ̀gùn.
Bẹ́ẹ̀ni.
Lọ́ba dọlọ́mọ.
Ọ̀tán.
Á sì.
Lóńtọ̀hún yóò bá finú ṣoyún.
Á sì.
Yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ọmọ bàbá máa gbá wín lọ́ọ̀dẹ.
Ẹ jọ̀ọ́ dádì.
Nínú rẹ̀ ó.
Ẹ jọ̀ọ́ dádì, dádì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run ọba bẹ̀ yín. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn tí ò yé mi, òun ni pé èmi mo máa wá jó nídìí òrìṣà ìrìrì?
Ẹ bẹ́ẹ̀ ni, ó jó ó sì gẹ̀gùn.
Àá, àá, ní èmi tó jẹ́ pé gbogbo yín pátápátá báyìí ni mo ti preach fún wípé kẹ́ gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà yín. Ẹ dẹ̀ sọ pé ẹ tẹ̀lé Jésù, mo dẹ̀ fi yín lẹ̀ kẹ́ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe jẹ́jẹ́ títí dìgbà tọ́lọ́run fún ara ẹ̀ máa fọwọ́ tọ́ ọkàn yín fún ara ẹ̀. Ẹ jọ̀ọ́ màámi, ẹ̀yin wá pílánì fẹ́mi, ẹ fẹ́ mú mi kúrò lọ́dọ̀ Jésù, ẹ fẹ́ tàn mí lọ sídìí òrìṣà. À, ẹ wo lóòótọ́ ọmọ ò kí ń kọhùn sáwọn òbí ẹ̀ lẹ́nu o, ṣùgbọ́n ilé ìtẹ̀sọ yìí mo kọ̀, mi ò gbà.
Ẹ wò mí, gbọ́ mi o, n ò tako ẹ̀sìn rẹ o, n ò ní kọ́ ọ má ṣẹ̀sìn rẹ o. Ohun tí ìyá rẹ gbé wá mo mọ dáhùn sí o.
Bá má pariwo mọ́ wọn. No, no. Bá má pariwo mọ́ wọn. Because Ọlọ́run ti ń tan ìmọ́lẹ̀ sí ọ̀nà àbáyọ títí wa nìyẹn. Yes. Ìwọ wo irú ọ̀rẹ́ Mr. Quadri tó sọ yẹn. Tí kì bá ṣe wípé Ọlọ́run fẹ́ràn àwa ni, nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ò ní ṣẹlẹ̀ débi wípé wọ́n máa di nǹkan tí wọ́n ń wá ẹ káàkiri tí wọ́n náà fi wá mọ̀ pé ẹ láti lọ béèrè àwọn nǹkan kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Àti mọ ìpìlẹ̀ ogun tó ń jà wá. Nígbà tí yẹn ti ń ṣẹlẹ̀ yẹn, ó yẹ ká ti mọ̀ wípé Ọlọ́run wà nípa títí wa. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀. Wò ó, má worry. Wò ó, kọrin hallelujah.
Hallelujah.
Mọ̀mí, mo ní pé ẹ jẹ́ ká kọrin hallelujah. Bó ṣe jẹ́ nìyẹn.
Hallelujah.
Yeah.
Kádìrì, ọmọbìnrin ìlú òun lọ.
Ó lóun ò lọ o. Ó yarí kanlẹ̀ ní pẹ̀lú gbogbo bí n ṣe bẹ́ẹ̀ tó. Ó ní òun ò lọ o. Gbogbo nǹkan jáde sọ fún mi ni mo ṣàlàyé fún. Ó ní òun ò lọ náà ni ó fà kíkọ́rí ni o.
Ọ̀rẹ́, ìbéèrè mẹ́ta lèmi ò bí ọ.
Àkọ́kọ́ ni pé ṣó fojú ara rẹ rí báyìí?
Mo rí Bọ́sẹ̀, mo rí sà.
Ọ̀dọ̀ lójú.
Ó dá mi lójú, bàbá.
Ẹ̀ẹ̀kejì ni pé sọ ọ̀bẹ tinútinú tọkàntọkàn.
Bàbá, kò sídìí tí mo ṣe lọ síbẹ̀ náà ju kí n bẹ́ẹ̀ lọ. Mo bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ gan. Mi ì ṣáà lè máa parọ́ tanra mi. Tó bá yẹn pé mi ò rí, mi ò bẹ́ẹ̀ ń sìn ni, kò sí reason fún mi láti wá máa parọ́ fún yín.
Èyí tó gbẹ̀yìn bẹ̀ sóun gangan sọ lẹ́nu ara ẹ̀ jáde pọ̀ ṣeun.
Ah bàbá, kò sọ pé mo ṣe òun. Ó ní but nǹkan tí mo ṣe dùn òun gan ni.
Ó sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti parí. Sọ wá rí bó ṣe wà yìí, ìwọ fúnra rẹ ọ lọ di òrìṣà yìí, ọ lọ rè túbà, ọ lọ rè wá àforíjì fúnra rẹ, torí kò mọ̀ pé bó ń ṣe fẹ́ dáríjì ọ́, ọ̀fẹ́ sùn náà lórí ni.
Bàbá, mo feel pé ẹ̀yin lẹ́ní mi àti ẹ̀ gbọ́dọ̀ jọ lọ síbẹ̀ ni. Ẹ ní kémi nìkan dá lọ.
Lóòótọ́ mo sọ bẹ́ẹ̀, àmọ́ ọ̀pọ̀ ọ̀gbà bẹ́lẹ́sẹ̀ bá ti mẹ̀sẹ̀ lẹ́sẹ̀ kì í pẹ́ lórí ìkúnlẹ̀, ó kiri ẹ̀ mọ́ fẹ́ bọ́ ni. Ìwọ lọ bájà gan ọrùn rẹ lẹ́ndì òòṣà níwọ̀ kan lóòṣà kan wíwíjẹ́wíjẹ́ kó tọrọ àforíjì lọ́wọ́ òòṣà.
Tí mo bá ti lọ síbẹ̀, tí mo bá ti tọrọ àforíjì, everything máa. Mo tún wá rò kankan ni bàbá, mo feel pé ẹ mọ̀ pé ẹ̀yin àtàwọn people òrìṣà tẹ́ ẹ̀ ń sọ, ẹ mọ̀ pé ẹ close gan. Mo feel pé bí akémi àti yín jọ lọ, ẹ lè ẹ get.
Ẹni bá bímọ ọ̀ràn ní pọ̀n. Kádírì, bó bá kọ wájú sí ọ, ta. Bó bá kọ̀yìn sí ọ, ta. Bó bá kú ọ nìkan, èrò ara rẹ tó pa.
Ẹ ṣeun sá, màá lọ síbẹ̀, màá padà wá fún yín lábọ̀ sá. Ẹ ṣeun sá.
Bí o bá kóra rẹ̀ nù jàgbọ́n ni tí ọmọ fòrò kiri báyìí, a máa sọ fún gbogbo yín, ọjà tẹ́ ẹ̀ bá ní rà ẹ má náwó. Gbogbo ohun tí dùn náà ló ní koro tiẹ̀.
Ọlọ́run ti ṣetán láti ṣe èyí tó kàn án ti tọ̀dọ̀ tiẹ̀, ó ṣetán láti ṣe.
Bàbá, mo ṣetán láti ṣe.
Ó ṣetán láti ṣe.
Mo ready láti ṣe sá.
Ó sì ṣetán láti san gbogbo nǹkan tí a bá kà á lẹ̀ fún ọ.
Anything, gbogbo nǹkan kí nǹkan tó bá wù kẹ́ka, mo ready láti san. Kódà bẹ́ẹ̀ ni kí n kọ́ ilé màá kọ́. Mo ready láti ṣe gbogbo nǹkan tó bá ní ṣe.
Bàbá rí bẹ́ẹ̀, garawa epo 7 ńlọ rà.
Okay sir.
Adìẹ funfun 7 ńlọ rà. Ẹyẹlé 7 ó rà. Àgbàkọ màálù dúdú, àgbàkọ màálù funfun, ewúrẹ́ 7 tẹ́yìn rẹ̀ gbagbá ó rà.
Máa rà sá.
Kódà á gbòrúkọ mọ́.
Máa ra gbogbo ẹ̀ sá.
7 náà ni o.
Máa rà tó bá ti jẹ́ pé kí gbogbo ìṣòro ayé mi ṣáà fi tán ni màá ṣe.
Paríparí rẹ̀ 700,000 lọ́ọ́ fi lé.
Ẹ sá, mo lè ṣe transfer 700,000 yẹn sí sí?
Èèwọ̀, èèwọ̀ lẹ́yìn. Odindi owó lọ́ọ́ kó wá, ọwọ́ ara rẹ̀ lọ́ọ́ sì fi kó wá.
Alright sir, máa arrange gbogbo ẹ̀, máa kó wá.
Ní wòwò nánà yìí ni o.
Mo ready láti ṣe anything tẹ́ bá ní ṣe, máa san. Káyé mi ṣáà ti dá ni kí n kúrò nínú àjàgà burúkú tí mo wà yìí. Máa san everything.
Ọ ti dọlọ́mọ láyé.
Ah, ẹ ṣeun sir. Ẹ ṣé daddy. Ẹ ṣé sir.
Ọ̀ya, ilẹ̀ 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 pẹpẹ tọ́balẹ̀.
Má kọlù mí, kọlù mí o.
Àyìnkẹ́, wúre fún mọ̀dé. Bẹ́ẹ̀ ni, kódà tinútinú rẹ báyìí ni kò fi wúre fún.
Ẹ̀gbọ́n mi, kémi ó wúre fẹ́lẹ̀ eléyìí tó dọ̀bálẹ̀ bí arọ ọ̀dènà yìí èyí. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà mọ̀ pé kò lè ṣeé ṣe láyé láyé. Ṣé lè wùwà àdúrà? Èmi ò ní wúre fún un. Ẹ̀yin ló wá rí nítòsí tọ́rọ̀ rẹ̀ sì ti jẹ mọ́, ẹ ti sọ fún un. Kí ló wá kèmí ń bẹ̀? Èmi ò wúre fún o. Òótọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́n láyé láéláé.
Àyìnkẹ́, Yorùbá ní ìtàkùtọ̀ ságbè ńlọ sí légédé. Ọ wúre fún kọ́mọ tiwa náà ó lè ráàánú gbà. Bá ò bá wúre fún, ṣé o mọ̀ pé ewu ń bẹ lórí ọmọ tiwa náà?
Mi, ẹ̀gbọ́n mi, èmi ò fi tinútinú mi kí n fi wúre fẹ́lẹ̀ yìí. Fẹ́lẹ̀ sì hùwà àdúrà báyìí ìwọ.
Ẹ má bínú sí mi, fọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ dà mí pọ̀ mọ́ mọ́tọ́ ìgbà ìmọ̀ ni ọmọdé ló ṣe mí.
Ibi tá a bá dé yìí, ẹ̀yin náà ti rí i pé mi ì ṣèyàn burúkú. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ìjà yín ni mò ń jà, kó lè dáa fún yín ni mò ń bá kiri. Ẹ̀yin ni mo dìbò fún lọ́jọ́kọ́jọ́. Àti gbọ́ pé ẹ̀yin àtẹ̀gbọ́n mi tẹ́ jẹ́ ẹni àmì òróró Ọlọ́run, tọ́lọ́run gbọ́ ọwọ́ yín tú èèyàn sílẹ̀ tó ń deliver so many people. Ẹ̀yin lẹ wá ní problem kékeré. Ayé máa fi yín bú Ọlọ́run. Inú Ọlọ́run ò ní dùn tí wọ́n bá ń fi yín pẹ̀gàn ẹ̀. Nǹkan tó fà á tí mo fi ń wò pé bó ṣe ń bá yín sọ lọ́tùn lósì, ẹ̀yin náà ẹ má sùn lé rárá, ẹ gbégbèsè, torí tó bá jẹ́ mi ni má ti gbégbèsè.
Ìgbésẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò, ká ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà. Èmi ò lè sin Ọlọ́run tèmi pẹ̀lú mámọ́nì.
Ẹ́, èmi ò ní kẹ́ sin Ọlọ́run pẹ̀lú mámóní o. Ah, ah, mi ì sọ bẹ́ẹ̀. Nǹkan tá a ti ń kà nínú Bible, táwa kan ti fojú rí, tá a ti fetí gbọ́, ó mú ní kẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Abel àti Cain, níbo ni wọ́n ń lọ lọ́jọ́ sí tó fi jà?
Wọ́n lọ rúbọ sọ́lọ́run.
Abraham, bàbá ìgbàgbọ́, kí ni Ọlọ́run ní kó lọ fi ọmọ ẹ̀ ṣe?
Ó ní kó fi rúbọ sí òun.
Kó fi rúbọ sóun. Ẹ ti rí pé a lọ jìnnà rárá. Gbogbo nǹkan tí mo ní kẹ́ ṣe, ìgbésẹ̀ ìgbàgbọ́ ni o. Ẹ wo, ẹ má gọ̀ rárá. Ẹ ní láti jára yín. Tẹ́gbọ́n mi bá kọ̀ tí wọ́n fẹ́ jára wọn, ìyá mi, ẹ jára yín. Torí Bible ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe. Ó ti yé yín.
Ọpẹ́ mọ̀ lọ́pẹ́ àṣebí o. Ṣé báyà àbúrò ọkọ ẹ ó lè tún fún ẹ nímọ̀ràn tó tún dáa tí ó ṣe é láǹfààní báyìí? Dẹ̀ máa wò ó, gbogbo bó ṣe máa ń ròyìn bó ṣe ń gbógun tiẹ̀ tó ń bẹ́ po wàhálà lójoojúmọ́. Mi ìkọrin rèkì bó ṣe wà yẹn, mi rọ́bí sí o, àmọ́ inú máa ń bí mi tí n bá ti rántí ọ̀rọ̀ ẹni, torí mo rí i pé obìnrin lòun náà, kò yẹ kó lè máa ṣe bẹ́ẹ̀ yẹn sí ẹ. Ṣùgbọ́n bó ṣe wá sọ̀rọ̀ ẹ̀ yìí, inú mi dẹ́ dùn, ó yọ sí i. Ọlọ́run gbọ́, ọmọ mi, ọ̀rọ̀ gidi ló bẹ́ẹ̀ sọ. Ó dà, ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ sọ ń sìn, kí ló ṣe yàtọ̀ sí nǹkan tá à ń fà láàrin èmi àti ẹ̀tẹ́gbọ́n mi bẹ́ẹ̀ sọ, tá a ti ń fà láti bí ijọ́ 3? Kò yàtọ̀. Ọgbọ́n máa ń yanu àṣeèrè sùn gbà míì, tó túmọ̀ sí pé nǹkan tẹ́gbọ́n mi ni kò ṣe, ó ń lọ́rọ̀ ẹ̀ kàn báyìí o, báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, kò yẹ ká tiẹ̀ jẹ́ ó pẹ́ mọ́ rárá rárá. Ó tó ni ọkọ mi.
Màámi, èmi. Ṣé ẹ rántí nǹkan tẹ́gbọ́n yín sọ ṣá?
Mo rántí, wọ́n ní kó wá jó nídìí òòṣà ìrìrì.
Màámi, odindi èmi ìyàwó pásítọ̀.
Mo ń dẹ́ lóhùn.
Èmi tí mò ń preach fáwọn èèyàn, tí mò ń sọ fún wọn yí pé kí wọ́n má sin Ọlọ́run pẹ̀lú mámónì.
Wo
Màámi, kí wọ́n má sin òrìṣà tí ò lẹ́nu, tí ò lójú, tí ò lè sọ̀rọ̀, tí ò lè sọ nǹkan kan. Èmi ni kán wá bá nídìí ẹ̀. Èmi.
sórí wo ọkọ mi, fi gbogbo ètò ń sọ yẹn lẹ́jàre.
Ah.
Ọ̀rọ̀ ọmọ la máa ń sọ ń pẹ̀ yìí. Ọmọ olówó ọ̀rọ̀ ọmọ rẹ, ọkọ mi, ṣàánú mi. Má má jẹ́ kán sọ mí lórúkọ burúkú tí ìyá àti bàbá mi ò sọ mí. Ṣé o mọ̀ pé ojú tó máa fi wò mí ni pé àbí yẹ ẹ ó lágbára kan bì kan ni, wọ́n ní nǹkan kan bì kan ni, ó ṣá mi tí mo sì ń sìn ni mo gbójúlé ẹlẹ́dàá mi rí. Jọ ọkọ mi, mo fọlọ́run bẹ̀. Ilé ẹni la máa ti ń jèkúté onídodo. Ẹni tó bá máa kà lára rò wo jẹ́ àfi kèfèrí wá ọmọ kò fìgbàgbọ́ tọ̀.
Màámi, kí lẹ̀ ń sọ?
Ọmọ tó o bá bí, ọ̀nà tó o bá tọ́ sí ló máa tọ̀. Gbogbo àwọn tó ń di pásítọ̀ ńláńlá tó ń wò lé níyì, Ọlọ́run ló mọ ibi tó ti tọrọ oníkálukú wọn o.
Màámi, kí èmi kí n wá gbé òrìṣà sórí láàárín àwọn èrò, kí n wá máa jó káàkiri. Ẹ jọ, kí la fẹ́ sọ pé ó ń ṣe mí gangan? Kí ló ṣẹlẹ̀ sí mi, màámi?
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Nǹkan bí tó sọ̀rọ̀ dé ó ti yé mi. Wo, èmi abẹ́gbọ́n mi sọ̀rọ̀, kò ní já àárín èrò, àárín àwa ara wa láti máa ṣe. Kódà kò ní jọ̀sán, alẹ́ la máa ṣe. Tó bá jẹ́ yẹn ló fẹ́ máa tì ẹ́ lójú, ìyẹn tó ń kọ́. Jẹ́ ọkọ mi, mo ṣé kí n kúnlẹ̀ fún ẹ?
Màámi.
Èmi abẹ́gbọ́n mi sọ̀rọ̀, jẹ́ bí àgbàpá máa ṣe.
Give unto the Lord, O ye mighty, give unto the Lord glory and strength. Give unto the Lord the glory due unto his name. Worship the Lord in the beauty of the holy.
Ní ara rẹ lógo bàbá my dear.
Ah, ọkọ mi.
Yeah, so má bínú. Àwọn pastors tó kù wọ́n ti ń dúró dè mí. So jẹ́ kí n tètè kí n lè join wọn. Huh? Mi ò ní pẹ́ púpọ̀. Gbogbo nǹkan tí ẹ̀mí ní ká ṣe náà ju 7 days lọ. Wá, mo máa ní láti tètè máa lọ because Pastor Adé wọ́n ti pe driver ìyẹn sọ fún mi pé wọ́n ní gbogbo wọn ti assemble sí church, so wọ́n ń dúró dè mí. Bàbá orí òkè gan wọ́n ní wípé àwọn máa join wa nínú àdúrà yìí. Hallelujah.
Hallelujah, Ọlọ́run ṣeun. Ẹ̀yin náà kú mọ̀ pé torí ó jẹ́ program ọkùnrin nìkan ni. Tó bá Jẹ́ pé táwọn obìnrin wà ń bẹ́ẹ̀ sìn àbájọ lọ ni.
No, no. Ẹ jẹ́ ká ṣe bí ẹ̀mí mímọ́ ṣe darí gangan. Ẹ jẹ́ ká ṣe bí ẹ̀mí mímọ́ ṣe darí, ṣó ti gbọ́? Ẹ báwa ṣe wá ń lọ yẹn, ilé tí ẹ̀yin náà wà, àǹfààní ló wà fún ẹ̀yin náà láti máa darapọ̀ mọ́ wa nínú ẹ̀mí. Mo mọ̀ wípé pẹ̀lú gbogbo ilé yìí, ọlẹ̀ ayọ̀ máa sọ nínú ẹ̀. Why? No, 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 stop that, stop that. Kí ló ṣẹlẹ̀?
Èmi nìkan ni.
Má sọ ìrètí nù. Jọ̀ọ́, má sọ ìgbàgbọ́ nù. Ọlọ́run ní kí ẹ tújú ká wípé òun ti ṣẹ́gun ayé. Wo orin títí ẹni. Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Àwa máa máa kọrin ayọ̀ ní, ṣó ti gbọ́?
Ó dáa.
And I love you.
Love you.
Yeah. Ó dàbọ̀.
Òní ó ní ká bá òun arrange kó wọ́n wá jóńdé òrìṣà ní alẹ́. Agbẹ́dọ̀. Báwo lèyí ń ṣe ṣe? Àhá, Àyìnkẹ́, ṣé ìwọ gan gbọ́ rí pé nídìí òòṣà ìrírí o, èèyàn kan taná dédìí rẹ̀ lálẹ́ rí? Ẹ mọ béèrè ni. Ẹ mọ̀kànmọ́ tó bá dá ọrú rẹ̀ wò tó lọ ìdí òòṣà ìrírì lálẹ́, àfi bọ́ bá ṣe tán tí ó fi ìṣòro kún ṣòro tí ń bẹ nínú ayé rẹ̀. Ẹ̀yìn gbogbo ohun téèyàn ó bá ṣe nídìí òòṣà ìrírì, bọ́ bá ṣe táago 6 báyìí lè kọjá pẹ́rẹ́ báyìí, kọ́dá lé ní. Ẹni ó bá dédìí rẹ̀ ní aago 6 kọjá, gẹ́lẹ́ ó gbé. Àyìnkẹ́, bídìí òòṣà yìí náà ló bí òun náà sí, àbí? Ó sì mọ báwọn bàbá bàbá wa ti máa ń ṣe nígbà náà. Má jẹ́ ó torí tèmi náà bàjẹ́.
Màámi.
Ẹ̀gbọ́n mi, gbogbo àlàyé yín pátápátá ló yé mi. Àmọ́ ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé ọkọ ẹ̀ pásítọ̀ ni. Òun náà pásítọ̀.
Nígbà náà.
Ṣé rí tó ń bà wọ́n lẹ́rù ni pé tán bá ṣe kinní lọ́sàn-án gangan, àìmọ̀ ìkan nínú àwọn ọmọ ìjọ wọn, a lè ní òní rí kan rí, ó lè jẹ́ kíjọ tú. Ẹ wá gbọ́ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n lẹ jẹ́ sí mi, òòṣà yóò ṣàdílé wa ni. Kò sẹ́ni tó mèdè àyàn bí ẹni ó mú kọ̀ǹgọ́ ẹ̀ lọ́wọ́. Ẹ̀yin lẹ mójú òòṣà yìí. À ń pa ọ̀nà ẹnu dábèlè ń tà sí ọ̀nà oko, kò sí tí ò ṣe é dọ́gbọ́n sí ẹ̀gbọ́n. Ẹ bá ń wá nǹkan ṣe sí ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ṣé bẹ́yìn àgbà náà lẹ ní bẹ́rù bá kọ òkè tó kọlẹ̀, ó tún níbì kan à gbé sí. Ibì kan tá à ń gbé sí náà ni kẹ́ ẹ bá ń gbé sí, ẹ jọ̀ọ́.
Àyìnkẹ́, wọn ò gbégbèkúgbè síbì kankan. Ìgbékúgbè wọn ò gbé síbì kankan. Gbọ́, bọ́ bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ńlọ fọmọ bí tí kì í ṣe ọ̀rọ̀ orí ahọ́n ní sọ, torí ọ̀pá máa ṣe bẹ́ẹ̀. Tọ́rọ̀ ọmọ bá ń dùn lọ́kàn lóòótọ́ lóòótọ́, ọ̀sán gangan ni ó ṣe é. Ẹ lọ ronú sí ojúmọmọ báyìí tí ó ṣètáyé ọgbọ́n tí àrùn ó mọ̀ lójúmọmọ bá ti ṣe nù.
Olúwa fàṣẹ sí, Olúwa fàṣẹ sí, Olúwa fàṣẹ sí, Ọlọ́run orí òkè, Ọlọ́run orí òkè yìí, Olúwa fàṣẹ sí, Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ó tún gbóhùn àdúrà sókè gẹ́gẹ́ bí Olúwa ti sọ. Ó ní wípé bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ìwé rí.
Oh, yes.
Olúwa sì sọ wípé ọmọ aláṣẹ ni àwa. Kí àwa kí ó kọ̀kùn. Àwa yóò ṣí. Kí a béèrè, a ó fi fún wa. Nítorí wípé ọmọ aláṣẹ ni wa, a ò yàtọ̀ sí alágbára. Ó túmọ̀ sí pé alágbára ni wa. Gbogbo tí a sọ ìpolúwa wa fi àṣẹ sí. Kólúwa wa fún wa ní ọmọ àdúrà.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa o, Olúwa o.
Bàbá, oya,
Ẹ rọ́gbò.
Olúwa ṣe. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a ó tún gbé ohùn àdúrà yìí sókè wípé ó ní ní ọjọ́ kẹta ní orí òkè yìí, nígbà tí a ó bá fi sọ̀kalẹ̀, kí Olúwa kọ sí wa.
Amen.
Kí a gbóhùn ayọ̀. Ó yá, ẹ gbàdúrà.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Ọlọ́run orí òkè yìí. Ó yá. Mo pè Olúwa. Ó yá, ó yá, ó yá, ó yá. Jésù Olúwa wa.
Àmín.
Ọmọ ní ọjọ́ ọ̀la, wá fún mi lọ́mọ tèmi. Ọmọ, ọmọ, ọmọ ní ọjọ́ ọ̀la, wá fún mi lọ́mọ tèmi. Ah, ọmọ mi ò kó máa yàn kú kó dàgbà o. Èdùà ṣe mí níyà bí ẹ o. Ah, ọmọ mi ò kó máa yàn kú kó dàgbà. Èdùà ṣe mí níyà bí ẹ o. Amọ̀ni ní Olúwa. Amọ̀nù sì ní ẹ̀rẹ́. Children are a crown to the aged, and parents are the pride of the children. Àmọ́ mi máa ṣe òkú. Àmọ́ mi ká dàgbà kó sí mi. Children are gifts from the Lord, the fruit of the womb a reward. Àmọ́ mi ká máa ṣe òkú. Àmọ́ mi máa ṣe òkú. Fún mi lámọ̀ kí n gbẹ́jọ́. Àmọ́ ní lálẹ́ ni. Èdùmàrè máa yà mí lágbo. Àmọ́ ní ìṣẹ́. Àmọ́ ní lálẹ́ ni. Àmọ́ tí mo bí ká máa ṣe òkú. Àmọ́ ní lálẹ́ ni. My children shall grow, they shall become somebody. Àmọ́ ní lálẹ́ ni. Yẹ́mi máa máa bá ọmọ ké lórí ọmọ. Àmọ́ ní lálẹ́ ni. Àmọ́ ní lálẹ́ o. Àmọ́ ní lálẹ́ ni.
Bàbá ń ṣe tèmi lọ́wọ́, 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 bàbá ń ṣe tèmi
Gẹ́gẹ́ bí Olúwa ti sọ, ó ní wípé bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ìwé rí.
Oh, yes.
Olúwa sì sọ wípé ọmọ aláṣẹ ni àwa, kí àwa kí ó kọ̀, àwa yóò ṣe, kí a béèrè, a ó fi fún wa, nítorí wípé ọmọ aláṣẹ ni wa, a ò yàtọ̀ sí alágbára. Ó túmọ̀ sí pé alágbára ni wa. Gbogbo tí a sọ ìlú, Olúwa wa fi àṣẹ sí, Olúwa wa fún wa ní ọmọ àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa o, Olúwa o, Ẹ̀rọ wo? Wọ́n sẹ́ gbọ́dọ̀ wọ́n sẹ́ gbọ́dọ̀ Olúwa ṣe. Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a ó tún gbé ohùn àdúrà yìí sókè wípé òní ní ọjọ́ kẹta ní orí òkè yìí, nígbà tí a ó bá fi sọ̀kalẹ̀, kí Olúwa kọ sí wa. Kí a gbóhùn ayọ̀. Ayọ̀, gbàdúrà.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Ó yá.
Doctor, ah, doctor, ọmọ mi ò sọ̀rọ̀ láti jẹta o, kò dìde láti jẹta, kò bá mi sọ̀rọ̀. Doctor, ẹ gbà mí. Ah, doctor.
Madam.
Eh, doctor.
Mo ti ní kẹ́ ẹ fọkàn balẹ̀ tí ẹ pé ara wọn máa wà òkè. Yes, wọ́n máa wà òkè dáadáa tí inú yín dẹ̀ máa dùn wá.
Doctor, mo máa wà òkè lẹ́ ń sọ fún mi láti jẹta. Wọ́n mi kò bá mi sọ̀rọ̀, kò dìde, kò jẹun, kò ṣe nǹkan kan. Ah.
Àmọ́ mi máa rẹ̀ nǹkan tó fún àwa ní confidence ni pé wọ́n respond sí treatment. Ah, mummy, ṣẹ́rí tí patient bá ti ń respond sí treatment, inú tiwa máa ń dùn. Ló ti yé yín. So very very soon ara wọn máa yá.
Ẹ sure, doctor?
Ah, mummy, very very sure.
Ah, Ẹ ṣàánú mi.
Ẹ má worry. Yes, ma.
Ẹ má worry ní dókítà máa sọ o. Ẹ má worry ní dókítà máa sọ. Ọlọ́run ṣàánú mi, má má jẹun worry. Torí dókítà máa sọ fún yín pé kò sí problem, kò sí problem ni. Tí problem á fi dé wọn, wọn ní sọ pé problem wà láyé. Ọkọ mi, báwo ni? Ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ bí mo ṣe rí rèé o.
Ẹ sọ fún mi pé nǹkan tó le tó báyìí ni.
Kò sí nǹkan kan tó ṣe náà. Ó wá kí mi ni, ó wá kí mi, a dẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ náà ló dédé faint náà la dẹ̀ ń rọ̀ṣẹ̀ bọ̀ ń bí.
Jesus Christ.
Ṣé ti rí nǹkan tí mo ń sọ, pásítọ̀? Ó kàn ń ronú nítorí ọ̀rọ̀ àìrọ́mọbí náà ni. Mo dẹ̀ sọ pé tí ìrònú bá ti ń pọ̀ jù fún yàn, nǹkan tó máa ń lead sí leléyìí. Ẹ dẹ̀ máa wò mà. Ṣe rí orí òkè táwa wà yẹn, kò sí network rárá. Àfìgbà tí a bọ́lẹ̀ lórí òkè, bá ṣe wọnú mọ́tò tá a débi roundabout ìlú yẹn ni gbogbo message ṣẹ̀ṣẹ̀ ń wọlé sí orí fóònù wa ni mo fi mọ̀ pé ẹ wà lọ́sípítù ń bí àtòun.
Láti wà ń bí láti jẹta.
Kẹ́dẹ̀ máa wò, ìrònú tó ń rò lórí ọ̀rọ̀ àìrọ́mọbí kò ní ìdí ẹ̀ mọ́, because ẹ̀mí mímọ́ ti kọ sí àwa ní orí òkè wípé Ọlọ́run ti gba gbogbo ògo.
Ah, àmín.
Ṣe rí bó ṣe wà yìí mà, tí kò bá lóyún ní oṣù táwa yìí, kò lè mú oṣù tó ń bọ̀ jẹ.
Olúwa sọ bẹ́ẹ̀, Olúwa sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá mi ṣàánú mi, jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀ o.
Kò sí problem ma. Ẹ a máa máa yọ̀ ní ayọ̀ ní títí wa nítorí pé ọmọ Ọlọ́run làwa ń ṣe. Ṣé tí eyín mà? Nítorí wípé ọmọ kìnìún á máa ṣe aláìní, ibi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwa tí a gbẹ́kẹ̀lé Ọlọ́run, a kì yóò ṣe aláìní ohun tí ó dára. Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ ṣe sọ. Ẹ má worry mà, gbogbo nǹkan máa wà ní ètò bó ṣe tó àti bó ṣe yẹ. Sorry, my dear.
Àmín o, kò sọ̀rọ̀ o.
Olúwa.
Olúwa gbàkóso.
Sọ̀rọ̀. Ẹlẹ́dàá mi ṣàánú mi o. Ṣàánú mi, má jẹ́ n fojú sunkún ọmọ.
Kí ni mo ṣe?
Ṣé ìwọ kò rí aṣọ tí ó wọ̀ ni?
Aṣọ tí mo wọ̀. Ha! Ha! Ha!
Gbogbo àwọn tí ó wà ní ilé ògo yìí, funfun ni aṣọ wọn, ṣùgbọ́n tìrẹ ó ní àbàwọ́n. Nítorí ìdí èyí, ìwọ kò yẹ ní ẹni tó yẹ kó wà ní ilé ògo yìí.
Ah, mi ò mọ báṣọ mi ṣe lábàwọ́n. Ẹ jọ̀ọ́.
Ṣé ìwọ ti gbàgbé ni? Nínú ìwé Kọ́ríńtì kínní, orí 10, ẹsẹ̀ 12 títí dé 13, tí ó wí pé, nítorí náà, ẹni tí ó bá rò pé òun dúró nínú, kí ó kíyèsára, kí ó má bàa ṣubú. Kò sí àdánwò kan tí ó bá yín bí kò ṣe èyí tí ó mọ níwọ̀n fún yín. Ṣùgbọ́n olódodo ni Olúwa, ẹni tí kì yóò jẹ́ kí àdánwò yín kí ó wúwo ju bí ẹ ṣe lè gbé lọ. Ṣùgbọ́n yóò sì ṣe ọ̀nà àbáyọ fún yín nínú gbogbo àdánwò náà tí ẹ bá ní ìfaradà. Tó yẹ kí o dúró de Olúwa, ó sáré tọ̀ Ọlọ́run kéékèèké lọ. Sẹ̀tánì sì dojú rẹ̀ bolẹ̀.
Ẹ ṣàánú mi, ìrètí pípẹ́ ló mọ́kàn mi ṣàárẹ̀. Ẹ jọ̀ọ́. Mo ti pẹ́ nílé ọkọ mi ò dẹ̀ lóyún àárọ̀ dalẹ́ rí ni. Tó bá jẹ́ pé Ọlọ́run ti fún mi lọ́mọ ni, bá má ti wọ́mọ lọ síbi òrìṣà. Ẹ ṣàánú mi.
Ìrètí pípẹ́ lẹ́yìn tí Ọlọ́run ti gbọ́ igbe rẹ, tí ohun tó ń wá sì ti tó ọ lọ́wọ́.
Ah, ah, ah.
Bójú wolẹ̀.
Ah, ah, ayé mi o, ah, ẹ jọ̀ọ́.
Tí ó rí pé iná rẹ ti kú, ìwọ kò yẹ ẹni tí ó yẹ kó wà láàrin wa.
Ah, ẹ ṣàánú mi. A ṣáà ti kọ́ nínú ìwé mímọ́ pé àánú Olúwa máa ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Ẹ jọ̀ọ́. Ẹ fún mi láàánú ìgbẹ̀yìn, màá ṣe bó ṣe yẹ.
Ó mà ṣe o, àánú kankan kò sí ní ọwọ́ tí a wà bí kò ṣe ní ọwọ́ Ọlọ́run ọba Elédùmarè, ọba ṣẹ̀dá. Òun nìkan ṣoṣo lọ́ba tí ó lè ṣàánú rẹ̀. Ó fi ojú àánú wọ̀ ọ́.
Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí nìyí. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí nìyí tó.
Ọba tó ń ṣohun tẹ́dá kan ò lè ṣe.
Orúkọ rẹ̀ tí nìyí tó.
Bàbá tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ tí nìyí tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó.
Ó ti sí o, dókítà, ó ti sí, ọmọ mi ti sí o, dókítà. Ẹ jẹ́ kí dókítà wá kó wá bá mi attend sí. Dókítà, ó ti sí, ó ti sí, ó ti sí. Dókítà, ó ti sí.
Oh, praise the Lord, hallelujah, praise the Lord. The Lord is good.
Mo dúpẹ́, mi mo dúpẹ́.
Doctor, thanks so much. Thank you very much.
Ọkọ mi.
Doctor, mo sọ fún yín pé ọmọ wa òkè. Ipe ara wọn dẹ̀ máa yá. Ṣé ẹ ti rí nísìnyí? Ó ti wà òkè.
Doctor, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo fẹ́ bèrè. Kí ni nǹkan tó rí lè fa Ìyàwó mi faint fún bí odindi ọjọ́ mẹ́ta mẹ́rin tí ó lajú láti jọ.
Yes, sir. Stress ni. Ó ti stress ara wọn jù lọ́jọ́ yẹn ni. Ọjọ́ lè stress ara wọn yẹn kò yẹ kí wọ́n ṣe rárá rárá torí condition wọn. Yes.
Kí ló ń ṣe condition ẹ̀?
Ah, ẹ mọ condition wọn. Anyway, nígbà tá a run test wa fún wọn, nígbà tó ń gbé wọn wá níjẹta, a discover pé wọ́n ti lóyún oṣù 2.
Praise the Lord. Oyún oṣù 2. Ọkọ mi.
Ọlọ́run o.
Ọkọ mi.
Ọlọ́run o ṣé.
Praise the Lord. The Lord is good. The Lord is good.
Ẹ ti bọ̀rùn mi jẹ́, màmí.
No, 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 ó dà pé ògbọ́n nǹkan tí wọ́n sọ, my dear.
Ọkọ mi kayọ̀ lélẹ́yìí.
Dókítà sọ wípé o ti ní oyún èyí tí à ń dààmú fún látọjọ́ pípẹ́. Ẹ̀ dókítà tí wọ́n confirm sí i pé oyún yẹn ti wà ń bẹ̀. Dè máa wo orí òkè táwa náà lọ, ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé òun ti gbọ́ àdúrà wa, òun ti gba gbogbo ògo. Òun lélẹ́yìí, ká máa dúpẹ́ fọlọ́run lókù.
Ọkọ mi.
Yes.
Màmí ṣe ṣàlàyé fún ni.
Mo ṣàlàyé fún un, mo ní ó wá kí mi bí ta ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ibẹ̀ ló ti faint ni mo ṣe rush ẹ̀ wá sí hospital, mo sọ fún un, àbí?
Ọkọ mi, máa jẹ́wọ́ tí lọ́jọ́ nídìí òrìṣà.
Jesus Christ.
Mi ṣe níta burú o. Ara ọmọ ló ta mí, kó náà lè dán ọlọ́mọ láyé ni o. Kó náà lè rí fún ẹ ní o. Kó náà lè kó lè bọ́ lọ́mọ pé kó kúrò nínú ẹgbẹ́ àgàn ni o. Ah, ara kó lè bímọ ló ta mí, kó náà lè dán ọlọ́mọ ni.
Pẹ̀lú gbogbo iṣẹ́ ìránṣẹ́ mi. Pẹ̀lú gbogbo iṣẹ́ ìránṣẹ́ mi.
Mi ní ẹ̀fà burú, mi ní ẹ̀fà burú, Ọlọ́run rí mi. Ẹ kó lè dán ọlọ́mọ ara ọmọ, kó náà lè jọ́ ọlọ́mọ láyé ló ta mí, ọkọ mi. Mi ṣàbùrú fún ẹ. Mi ṣàbùrú fún ẹ.
Mummy. Mummy. Oh! Ó ti jó nídìí òrìṣà.
Ọkọ mi, má bínú sí mi. Má bínú sí mi, ẹ jọ̀ọ́, pásọ̀. Ẹ má bínú sí mi. Ara ọmọ ta mí ni.
Ọlọ́run ti fún ọmọ yín lóyún.
Mi mọ̀. Mi mọ̀. Mi mọ̀. Ọkọ mi, mi mọ̀.
Ọ̀rọ̀ tí wọ́n wá, ẹ wo bí ọ̀rọ̀ gbà yọ. Ẹ bá jẹ́ máa ṣe sùúrù, ká má hùwà bàjẹ́ o. Ká má hùwà kò dá. Ẹni tí ó hùwà bàjẹ́ sí ó lè ṣe é láàánú lọ́la. Bàbá rodúdò ìfọ̀n àmà ọ̀rọ̀ adégún. Ẹ bá jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ká má hùwà bí ẹni tí ò mọ̀ lá. Ohun tí o rò kò ṣe ó ti mú jẹ́ ó lè padà bù ẹ́ lọ́wọ́. Ẹ bá jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ká má máa bá wọn hùwà ìkà láyé. Ìyàn ogún ọdún ó lè padà